Of Lagos.
Ṣọ́ mi o, ṣọ́ mi o, wá ṣọ́ mi o, má jẹ́ kí n ṣìrìn yé. Ṣọ́ mi o, Èdùmàrè, ṣọ́ mi o, kábíyèsí. Ṣọ́.
The increase in ritual killings and kidnappers assumed an alarming rate in the state. Citizens have lived in constant fear over the growing cases of missing persons and ritual killing.
Èdùmàrè, má jẹ́ kí n pàdé ohun tí ó jẹ mí.
Ọwọ́ àwọn ọlọ́pàá ilẹ̀ yìí ti tẹ àwọn afurasí jàǹdùkú ajínigbé fún ìwà ọ̀daràn àti ìpànìyàn. Àmọ́ ṣe ni láàánú pé pẹ̀lú gbogbo ìgbìyànjú àwọn ọlọ́pàá ilẹ̀ yìí láti dóònà ìwà burúkú yìí, níṣe ni ìyà jẹ àwọn oníṣẹ́ láabi yìí ń fi ojoojúmọ́ bí obìnrin. Lásìkò tí à ń kó ìròyìn jọ, ọ̀gá ọlọ́pàá ilẹ̀ yìí pátápátá ti bá wa sọ̀rọ̀ nípa ọ̀nà tuntun tí àwọn ṣetán láti ṣàmúlò rẹ̀ láti lè ti ọwọ́ àwọn ọ̀daràn yìí bọ aṣọ. Èyí ni ìròyìn tí ń dé sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ wa. Adéwùmí Adéwálé lóníròyìn yín. A ó mọ̀ kàn sí yín o. Ẹ̀yà ṣe.
Má ṣe gbàbọ̀dé ẹ̀dá mi.
Ẹ ibi junction ẹ yẹ o ti get ẹ yẹ ibẹ̀ ni. Ọ̀rọ̀ ẹ̀jọ̀ má pẹ́ ẹ̀jọ̀. Ẹ má bínú ẹ̀jọ̀, ẹ má bínú. Ẹ bàbá. Ah, mi ì rí ṣe bọ ẹni tí mo pè, dábàá tí mo pè kò ní pẹ́ débi báyìí sí. Ẹjọ́, ẹ ní sùúrù, in the next 10 minutes ó máa débi.
Kó má bínú báwo? Kí ló ń sọ? Kó má bínú, kó má bínú. Mi kú ṣé ìdè wáyé mi ni 20 minutes ago ní ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Ṣe náà yà wọ́n sleep.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, traffic ló mú sọ.
Má bínú wèrè wo answer me come for here. Ṣé ìdè wáyé mi ni?
Ẹ ní sùúrù náà.
Jẹ́ kó mi down down.
Àbá ẹ̀gbọ́n, ẹ máa ní sùúrù o.
Fún mi lówó, má kó pẹ́.
Ọmọ tẹ́ ẹ̀, mo ti gbọ́, mo ti gbọ́.
Má kó pẹ́. My daddy.
Ẹ gbà. Ah ah, ó yẹ kẹ́ máa ní sùúrù o.
Ẹ wo, ẹ fún wọn lẹ, ẹ̀yin náà wá nǹkan tẹ́ máa ṣe.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹni tí mo pè ní pẹ́ débi á lè bá mi gbé yín, ẹ jọ̀ọ́.
A ti pẹ́ jù o, a ti pẹ́ jù o.
Àwọn èèyàn wọn kì í ní sùúrù. Ṣówó onímọ́tò kí mọ́tò ẹ̀ bàjẹ́ ni tó yẹ kán dúró kán jẹ́ kán wá mọ́tò mi fún wa, ó dẹ̀ ń bínú lọ.
Ìyẹn ò wá pè mí tiẹ̀. Àánú èlò kọ̀ ṣe mí láyé táwọn ajínigbé ti pọ̀ ń tà yìí.
Àbí o kọ́ ló ń gbà wá lọ́wọ́ àwọn ajínigbé o.
Ah ah, ó tẹ̀ dábẹ̀, òun ló ti dé yẹn. Mọ́tò tí mo pè fún yín nìyẹn, ẹ lọ wọ̀, ẹ lọ wọnú ẹ̀. Ẹ lọ wọnú ẹ̀, mọ́tò tí mo pè. Ẹ ṣé o, ẹ ṣé gan. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Àlàyé wà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má wọ́n máa lọ sí, ẹ má bínú. Àlàyé wà torí pé mo parí iṣẹ́ fún ẹ ní ẹ fẹ́ mi tèmi kí ká máa lọ.
Ọ̀gbẹ́ni, ṣé kò ní sí problem pẹ̀lú àwọn people ṣá?
Àbí bá fẹ́ fún ẹ problem, ṣé o bí mo ṣe compose wọn sí ibà yẹn? Àlàyé dá mi lóhùn, dá mi lóhùn, má yẹ kó pẹ́.
Ní sùúrù, máa ní sùúrù. Tó bá ti dọ̀rọ̀ owó báyìí, gbogbo ojú ẹ̀ máa ń gbé ní. Kárí ẹ̀ máa ràn.
Jọ wọ pé bridge lèmi wá kà láti pàpò tí mo wá sí kan. Ọ̀gbẹ́ni dé mi lóhùn jọ.
Wọ́n ló mọ̀ ṣòro tó báyìí. Tó bá ti dọ̀rọ̀ owó báyìí, wàá máa pariwo ni.
Ẹ má bínú, ẹ ó ti ń bọ̀. Ọ̀bọ̀ ìdá máa yẹ kó máa fura ọjà fún mi ló kó gbogbo ẹ̀ wá.
Kò dẹ̀ ṣọ́ pé àwọn people yóò lágídí báyìí. Ní sùúrù, máa ṣe kó gbẹ fún ẹ. Kọ́kọ́ gbà náà.
Lórí èlò fífi ọ̀gbẹ́ni fi síjọ.
Ó easy. Ó easy ni wọ̀, ó easy ni wọ̀ ló máa gbé àwọn èèyàn kó ló máa gbé fáwọn tó ń ọ̀jẹ̀ gbà.
Ace ah, ó ti lè rojọ́ ju ṣé bàkà ni ẹ ní. Ah, àlàyé ó dàbọ̀, ó dàbọ̀, máa lọ.
Gẹ́gẹ́ mi náà pocket 1K tó kù.
Sí wàhálà, sí wàhálà, bàbá sàn ẹ sàn máa. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣé o, ẹ ṣé gan torí ẹ ṣé, ẹ ṣé.
Kí ló ń jó wa lọ́wọ́ tá ò fi jólẹ̀? Ayé yìí ò lè kánjú. Ayé yìí ayé tí ò ní bí rè.
All right.
Ayé yìí ò lè tiraka o, wọ́n fẹ́ jogún ayé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ ṣé o, ẹ ṣé gan, ẹ má bínú o.
Àfẹni tó rí bá kó yọ, ṣóun nìkan ò ló lè borí ayé. Torí páwọn àmọ̀tẹ́kùn wọ́n pọ̀ nígboro, wọ́n sọra wọn di kókò, wọ́n fẹ́ pani jẹ. Àní orí mi, mo bẹ̀ ọ́, dákun yé o, má ṣe gbàbọ̀dé o. Ènìyàn kanjú. Orí mi bá fi bí lọ, ẹ má ṣe gbà o. Wọ́n tiraka o, wọ́n fẹ́ jogún ayé.
Ah, òun yóò tiẹ̀ yọ rárá.
Torí pé ènìyàn burú.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́, mo ti lè rí mọ́tò Àkúrẹ́?
Àkúrẹ́?
Bẹ́ẹ̀ ni, mo lọ sákúrẹ́.
Ah, gáréèjì lẹ ti lè rí mọ́tò Àkúrẹ́, ẹ lè rí níbí yìí.
Báwo máa ṣe wá débẹ̀ báyìí?
Ah, Àkúrẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé kẹ́ tó lè dé bus stop yẹn, ẹ máa láti wọ mọ́tò elékùrọ̀. Tá bá dé lẹ́kọ̀ọ́ la ṣe máa wọ mọ́tò tó ń lọ sí gáréèjì.
Kí mo lè rí direct bike tó máa gbé mi débẹ̀ lẹ́ẹ̀kan náà?
Ẹ kò ń ṣe pé yóò lè rí, ṣùgbọ́n ṣe mú àwọn ọlọ́kadà Èkó yìí, wọ́n máa ń ṣọwọ́ gbègbè. Nǹkan tó dẹ̀ ráyà palẹ̀ jù ọ̀kadà ni.
Ibẹ̀ lèmi náà ń lọ, a lè jọ débẹ̀.
Ah, ó máa easy nìyẹn fún mi.
Ibi tàbí máa mọ́tò náà làwà yìí wọ́n máa tó débi sí tábà máa yẹn náà jẹ ẹ jẹ́ ẹ jẹ́ bí náà ẹ jẹ́ bí náà sẹ́
Kakújọ kakújọ lọ. Ah, ẹ má worry, ẹ má worry, ẹ ṣé. Ẹ ṣé.
àbí ń gba ẹ máa kó.
Ah, ẹ má worry, eléyìí náà ti tó, eléyìí náà ti tó. Ṣé mọ́tò yẹn kọ́ nìyẹn?
Ẹlẹ́kùn ọ̀ mọ́tò ẹ̀ gangan lélẹ̀.
Wọ́n nípa change mi ní change dání o.
No, change wà, má fọ̀, change wà.
Ẹ wọlé sínú, ẹ wọlé sínú.
Ẹ wọlé sínú à.
Lẹ́kùrọ̀, lẹ́kùrọ̀, lẹ́kùrọ̀.
Ó yẹ jẹ́ lọ.
Let's go, let's go. Lẹ́kùrọ̀, lẹ́kùrọ̀, lẹ́kùrọ̀.
Àdìpẹ́ débẹ̀, ó pè káwọ mọ́tò, ṣe understand? Ó pè káwọ mọ́tò ju àgbọ̀kadà lọ, ọlọ́mọ àjà rí láburú tó yẹ.
Elékùrọ̀.
Ah, driver, ẹ wò ó dà pé mi nílé ẹ̀ǹjẹ́ òtútù yìí mọ́. Ẹ bá mi wind up gbogbo gíláàsì yẹn.
Ah, ìwọ lọ ilé ẹlẹ́dàá mi o. Ah, ṣé mo ti wá ṣìrìn báyìí?
Ẹ wind up.
Ṣé mo ti kó sọ́wọ́ àwọn kidnappers báyìí? Ah, ìwọ ló máa jẹun ṣìrìn o. I need to act fast. Driver, ẹ jọ̀ọ́, ẹ park, ẹ park. Mo gbàgbé nǹkan sílé ẹjọ́ tó rọ́ lọ́yìn, bá mi park. Driver! A ní kẹ́ bá mi park. Ṣé ó nígbà tí bá pariwo ọmọ yín sìn?
Farabalẹ̀ náà sọ fún ẹ, ó ti yé, má pariwo rárá, ẹ má pariwo rárá, wọ́n mú ilé wa lọ, má pariwo.
Fẹ́ pariwo.
Gbà tẹ̀rọ tí ẹ lè máa lọ sí ẹ.
Bag, bag, bag. Ó wà important. Ẹ wò bóyá ó ní small phone lára o, mi ò trust àwọn ọmọ.
Sí ọ̀kan lára ẹ̀ màmá ọlọ́ọ̀, sí ọ̀kan lára ẹ̀. Yàrá mẹ́tẹ́ẹ̀jì sí i.
O ò ní problem jàre, baby.
Ìwọ tẹ̀rọ lọ tí ẹ kò sí wèrè ọlọ́ọ̀.
Àwọn aláyé gan tí wọ́n máa dúró báyìí.
Ọlọ́ọ̀ táìmù ti lọ gan sí ẹ̀ lálẹ́ à. Mo kàn dúró sí bus stop mẹ́ẹ̀ látẹ̀kan sẹ́ ẹ̀. Anybody wẹ̀ wọ́n pé kí ló fẹ́ ṣẹlẹ̀ lédi báyìí.
Ọmọ ká má parọ́, iṣẹ́ ńlá ló ṣe. Àwọn eléyìí pọ̀ o, orí lè try. Ó try lérè. Nǹkan tí máa ń sọ nìyẹn pé tẹ bá máa ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́ yẹn kó neat. Inú mi dùn pẹ̀lú iṣẹ́ tó ṣe yìí.
Bàbá, ẹ mọ̀ pé èmi ò níṣẹ́ méjì. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ kàtàǹgbà ni, kò sígbà tó dé kàtàǹgbà tó báṣọ, kò sígbà tẹ́mi wọ̀ gbòòrò ayé tí mo ní rí wọn kó dé.
Mo jẹ́rìí.
Ọlọ́run. Bàbá àgbàlagbà.
Sáà máa ṣe bó ṣe ń ṣe lọ. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn lọ, mọ̀ wípé látara mi, ìwọ gan á da jẹun.
Bọ́s. Ọlọ́run.
Ọlọ́run, wọn á dá ẹ mọ̀ nígboro.
Mo tiẹ̀ ti ń mo ti ń kọ́lé, mo ti ń ra mọ́tò.
Ẹ̀yin olè bá wa rìn kó má sórí rẹ̀.
Ayọ̀ ádà, bàbá àgbàlagbà.
Kí tiẹ̀ ní, ó jọ mi lójú ẹ, kémi náà jọ ẹ lójú.
Ẹ ẹ́ bọ́s, ṣe rí ọ̀gá mi pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe tó bá máa fi dọ̀tún la, luxurious bus ni máa fi kó wọn wá.
Má jẹ́ kí n yọ. Wàá gbà yìí.
Ọlọ́run bá ń gbọ́.
Bá dẹ̀ wá sí ìyẹn náà, èmi náà tún wá ju ẹ lójú.
Ẹ àbọ̀ aláyẹ handle idiot dáadáa, ó ya wèrè gan láàárín wọn, idiot tó pupa ẹ̀.
Kò sí eléyìí.
Ẹ handle dáadáa.
Ibi tó wà yìí ò dáa.
Boss!
Ilé ibi tó wà yìí kò lè sọ̀rọ̀.
Bàbá, all right now.
Ok, má pẹ́, ṣùgbọ́n.
All right. Bá àgbàlagbà.
All right. And you, àwọn ọkùnrin tó wà ń bí pátápátá, rí i wípé ó gba gbogbo ẹrù tó wà lọ́wọ́ wọn àtàwọn arms tó bá jẹ́ pé wọ́n lè fi ṣera wọn léṣe, gba gbogbo ẹ̀. Ó yẹ pẹ̀lú wọn náà, àwọn obìnrin bíi ẹgbẹ́ ẹ̀ tó wà nílẹ̀ yìí, rí i pé ó gba gbogbo nǹkan tó wà lára wọn pátápátá àti gbogbo àwọn nǹkan tó bá mọ̀ pé wọ́n lè fi hún dára wọn. Ó yẹ so ẹ ṣe gbogbo nǹkan tí mo ní kẹ́ ṣe o.
Bàbá ẹ̀, bàbá ẹ̀.
Sáìlè.
Aláyé Tuale.
Báwo ni?
Bàbá.
Báwo lè jókòó? Báwo ló ṣe jẹ́ ẹyọ kan ló mú wá ni?
Bàbá ẹ má kàn náà. Ó kò dàbí pé gbogbo ẹyẹ wọn kì í bà sílẹ̀ lẹ́mọ̀, òkè lókè náà ti ń fò. Ó dàbí pé àwọn èèyàn gan wọ́n ti ń sàsálà fẹ́mi wọn.
Ọlọ́run, aláyé tuálè, kò sí gbogbo òtá gbẹ ni. Ó dà pé àwọn èèyàn fẹ́ máa wọ sọ́lẹ̀ mọ́, everywhere kan dry. But bàbá, ẹ má kànáà.
Bàbá ká tó mélè gan wa gan kí la ṣe?
Iṣẹ́ gidi.
Ẹ wo ẹgbẹ́rún dání, ó ti máa ń di ojoojúmọ́ yín, ó ti máa ń di ojoojúmọ́ fún yín. Tí wọ́n máa mú wá ẹ̀mú yẹn kan wá, àti sẹ́yìn yóò bá wù yín mọ́, ẹ̀ dẹ̀ stop ẹ̀. And then ìwọ náà, ó yẹ kó ṣe kí ni, ó yẹ kí máa bára yín sọ̀rọ̀. Ó ṣe máa mú èèyàn kan wá síbi tó máa believe pé èmi máa appreciate ẹ̀. Èèyàn kan péré, òun ló kó gbogbo àwọn tó jókòó yìí, òun ló kó wọn jáde. Now, mo wá ń fàsìkò yìí sọ fún yín pé ẹ mú sẹ́yìn gẹ́gẹ́ bí iṣẹ́. Ṣé mọ̀ pé mi kì í fìyàwó jẹ yín? Kò dẹ̀ sí nǹkan tẹ́ ní ìtẹ́ wá bá mi sọ tí mi kì í fún yín. Ẹ má yẹ kó wáyé mọ́ o.
Aláyé, ẹ má worry, ẹ má worry. Táwọn máa kán síta báyìí, táwọn máa padà báyìí, a máa tí ń bá wọn dé ni.
Àwọn máa ṣọ́ wọn.
Bíi tànà. Ṣé bọ́ síbí. Fúláyé fúláyé fúláyé. Bọ́ síbí.
Dé.
Kò sí wàhálà o.
Aláyé, aláyé.
Sáìsì náà ni màá fún yín. Tẹ́ bá ti lè dùn mí nínú, nǹkan tẹ́ bá wọ́ọ̀tì náà lè máa gbà gbà.
Ẹ má wọrí, àwa náà máa ṣe tó dáa tó dáa wà.
Ó dìjọ́ yẹn náà.
A máa ṣe bàbá tuale.
Àlàyé ẹ wálẹ̀, àlàyé ẹ fòrò, ẹ̀yà kan síta.
Ẹ ṣe bàbá. Tuale.
Pọ́pọ̀ sọmọ tó máa ṣe ṣùgbọ́n àwọn pípù yìí kó wọn lọ síbi tá káwọn tó kù sí. Ẹ kó àwọn ọkùnrin sí position àwọn ọkùnrin, ẹ káwọn obìnrin sí àárín àwọn obìnrin. Ẹ báyìí kan miss mọ́ra wọn o. Ẹ jẹ́ kí iṣẹ́ yẹn ẹ jẹ́ kó jìnnà gidi because àwọn pé wọ́n máa tẹ̀lé gbogbo operation ọ̀la, wọ́n máa tẹ̀lé wọn lọ o. Ó ti yé. So ẹ̀yin ẹ ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe o. All right.
Ìlú ò rọgbọ o, tọmọdé tàgbà ń sọkún. Ìlú ò rọgbọ o, tóbìnrin tọkùnrin ń sọkún. Ìlú ò rọgbọ o, gbogbo ènìyàn ń pariwo.
Come in. Come in, please. Ah, hello.
Boss, ẹ káàsán.
Ah,
Good afternoon, boss.
how are you?
Fine, thank you.
Ojú tí mò ń wò yìí máa rẹ́rìn kẹ́.
Mo ní good news fún yín, sir.
Wow.
Yetesh Global Resources wọ́n ti reply mails wa.
Yek tech, yek tech, yek tech. Ṣé kò ń ṣe àwọn company tó wà lọ́sítrélíà yẹn?
Bẹ́ẹ̀ni, sir.
That's great. Báwo wà ní ṣé wọ́n sound positive?
Wọ́n sound very positive, sir. In fact, wọ́n ti náà máa san 70% upfront payment sínú company's account.
That's cause for celebration.
Yes, sir.
As you know, níbí báyìí, a win for one is a win for all. At the right time, àtẹ̀mí àtẹ̀yìn employees pátápátá, a máa celebrate ẹ̀.
Yes, sir.
Is that all?
Yes, sir. Once again, congratulations.
Thank you. You can go.
Thank you.
You can go. Hello, Ifemi.
Hello, darling.
Hello, báwo ni?
Nothing much. Mo kàn ní kí n gbọ́ voice ẹ nítorí mo miss ẹ.
Ah, ah. But you said the same thing an hour ago.
Yeah, that's because I miss you every hour.
Wow. Ifemi. Well, in that case, it means I love you more than you love me. Torí wípé every second lèmi máa miss ẹ.
Aw, thank you, baby.
What are you doing?
Yeah, mo ń di ẹrù mi ni.
Ẹrù bíi ti báwo? Ṣó ní kò tún di ẹrù púpọ̀ ni? Ṣé bọ́dọ̀ mi ló ń bọ̀ fún weekend? Ó lè wọ́ṣọ́ mi now.
Really? So aṣọ ẹ náà ni mo máa wọ̀ lọ sọ́dọ̀ mọ́mí àbí?
Oh, my bad. Mo ti gbàgbé o.
Anyway, tó ṣáà ti lògùn ẹ, ṣáà má gbàgbé kidney problem tá à ń nurture o.
Dókítà tó fún mi. Dókítà tó fún mi, Aya Lukman. Doctor, mo ti lògùn mi o. Okay, I will be good. Àdúrà ní ká máa gbà pé k'Ọlọ́run bá mi reduce pain tí symptoms yẹn fún mi. Ah, kidney failure, ẹ̀rù ẹ̀ máa ń bà mí gan.
I love you.
I love you, baby.
Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀.
Ẹ ra àǹtí.
Báwo lẹ tàwọn ẹran yìí?
Ṣé eré lè báyìí? Eléyìí 2500. Tẹ́ bá fẹ́ rà pé ₦7,000 ni.
Ṣé kò gba 1500?
One.
Ee ọbẹ̀.
Ẹ bá ti yọ 500 bẹ̀ kúrò. Nígbà tó mọ̀ pé olówó nígbà tó fẹ́ kúrò ọ̀ràn yẹn ni kò jẹran ni.
Ee ọbẹ̀.
Sẹ́yìn ni kò jẹran òsì lọ ra àsámẹ́gun.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó èébú? Díẹ̀ tiẹ̀ lọ́rọ̀ gidi lẹ́nu, ṣé bẹ́ẹ̀ máa bá kọ́sọ́mà sọ̀rọ̀ náà?
Ẹ ńgbà tí mo pè kọ́ ní 7,000 ní 1500.
Ẹ wo ẹ lọ́jà ẹgbẹ́ mi òṣì lẹ́gbọ́n ṣe rí.
Ee ọbẹ̀.
Ẹ káàárọ̀ jàre.
Ẹ lẹ́jàre mà.
Ó rí ibi tó ti rọ̀pọ̀ àwọn ẹran olómi tí ọmọ somi sùúrù.
Báwo lẹ ta ẹran yìí?
Ẹ̀yin fẹ́ ra tó dáa sílé ilẹ̀ fẹ́.
Eléyìí mo fẹ́. Bẹ́ẹ̀ni.
Ẹ sì á mọ ẹ mójú wájà ẹ mọ ẹran tó dáa ẹ 4,000.
Àbí? Ṣé kò gba 2,000 ni?
Ah, màdàmú. Èmi náà ríra bẹ́ẹ̀ ẹ mọ̀ sí bá ẹ fi 500 sí kó jẹ́ 25.
Mo fẹ́ bá yín rà náà ni. Ẹ̀yin tiẹ̀ lọ́rọ̀ gidi lẹ́nu ẹ̀dá bọ́hùn ọ̀kan ẹ bọ́n ṣe rí.
Ọ̀dà.
Kò sí tí ò lè ná, ó lè nà múrí mówó.
Ń bọ̀ o.
Ẹ̀yin ó ṣoríire o. Lágbára Ọlọ́run tẹ́ bá ṣe yóò jìnnà o.
Kò bá àmọ́ jìnnà.
Ẹ dákun, sẹ́mi ní 500 méjì lọ́wọ́ ẹ̀ mẹ́.
Ọmọ tẹ̀mí mọ́ níyà. Sọ yẹ kí wọ́n tẹran fún èèyàn báyìí? Tí wọ́n bá jẹ́ pé wọ́n jẹ́ ọmọ Yorùbá gidi ni. Nígbà téèyàn wá wájú tèmi, tọ́ ná ẹran tí mo ní náà gbà, tọ́ yẹ kó tẹran fún un. Nígbà tí ẹ wá sí ọ lówó sí eléyìí tí ọmọ rọ sọ yìí.
Àfa, ẹ má lò kéré, ẹ bá mi fọwọ́ bàbẹ́, ẹ̀yin lè ṣe, èmi náà,
Ìyá wa, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ kú dìde náà, ẹ sì kú ànáwọ́ sí wa lójoojúmọ́, kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
ẹ Ọlọ́run ló ṣe. Àmín, ẹ̀yin lè ṣe, ẹ̀yin lè kó àdúró tì mí.
Ẹ ṣé gan, àbí
Tẹ́ ẹ fìgbà kankan fi mí lẹ̀ nú àdúrà, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀yin náà. Ilé àtọ̀nà yóò ní dàrú. Olúwa máa gbà fún yín. Ẹ ṣé gan. Ó dáa o.
ẹ ṣé gan, àbí kí wọ́n pẹ́ lẹ́sìn.
Ẹ jókòó yín, mo yọ̀ǹda. Ẹ ṣeun, ẹ kú ṣe Olúwa.
Ẹ ṣé gan, ẹ pẹ̀lẹ́, ẹ kú dìde.
Ẹ ṣé gan. Kí ló dé náà?
Ẹ má bínú mà, ẹ kúrọ̀lẹ́ mà.
Ìrọ̀lẹ́ kí ló ń kí mi?
Ẹ ra mà.
Òun kí mi, mi ò dẹ lóhùn. Òun sọ̀rọ̀ mi ò dáhùn. Ṣé kò yẹ kó ti yí ẹ wípé mo fi ẹ́ pegi nìyẹn ni?
Ẹ má bínú mọ́ mi, ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín pé kẹ́ máa ṣọ́ra, kẹ́ sì máa ṣọ́ ìwà wù láwùjọ. Ẹ̀mí Ọlọ́run tún ní kí n sọ fún yín pé láìpẹ́ láì jìnà, bóyá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ máa rí bí nǹkan bínú, bí ìjà. Ẹ̀mí yẹn ní kẹ́ ẹ ní sùúrù gidigidi gan-an, kẹ́ dẹ̀ lámójú kúrò. Ẹ̀mí yẹn tún ní kí n sọ fún yín pé láàárín àwọn ènìyàn, wọ́n máa fẹ́ kọwọ́ bọ̀ yín lẹ́nu, wọ́n fẹ́ fà yín létè kẹ́ tutọ́. Àmọ́ kẹ́ ẹ ṣọ́ ìwà wù, kẹ́ ẹ ṣọ́ra gidigidi. Ẹ ní láti ní àmójúkúrò gidigidi mà. Ẹ̀mí yẹn tún ní kí n sọ.
Bẹ́ẹ̀ ó tó ń bi tó dé yẹn. Ẹ̀mí Ọlọ́run tí ò sọ fún wọ̀ fúnra rẹ̀ wípé kídìílé yín kó ṣoríire bẹ́ẹ̀ ṣe ya wèrè ń bẹ̀ tó. Èmi tí ó ti da fún lẹ̀mí Ọlọ́run rán ẹ sí.
Mọ́mì,
Ẹ̀mí Ọlọ́run rán ẹ sí mi.
ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́ iṣẹ́ tí a fi rán. Ègbé sì ni fún ẹni tí a fi hàn fi iṣẹ́ rán tó ń jẹ. Ìbá da ìbá sàn kẹ́ ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Mọ́mì wa,
Tó bá kó ọmọ ẹ bá fi mọ́tò kan ẹ lẹ́sẹ̀ dànù.
ìgbọràn sì sàn jẹbọ rúrú lọ. Bẹ́ẹ̀ fetí sílẹ̀, ó sàn jọ̀rọ̀ àgbò lọ.
Hands off! Tó bá dún pẹ̀kẹ́, máa fi ìbọn fọ́ orí ẹ̀ dànù. Come on, girls, move it, move it, move it, come on! Move this vehicle, come on! Come on, move it, move, move, move. Yes, move.
Wọ́n ti lọ. Come on, let's move. Move!
Ibo nílùú yìí lọ náà? Kọ́lọ́un má ṣàánú wa kẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Baby,
Yeah.
ọ̀rọ̀ lady kan mà ni mò ń kà lórí íńtánẹ́ẹ̀tì sìn tí ó ní Ọlọ́run kó òun yọ lọ́wọ́ àwọn ajínigbé. Ó ní ìrìn àjò 24 minutes ṣe ló di 24 hours mọ́ òun lọ́wọ́. Ó ní Ọlọ́run ló kó òun yọ tí òun fi rí nǹkan kan ṣe fún òun.
Wow. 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 Ibo wá nílùú wa yín lọ báyìí?
I don't know.
Ẹ́ kò síbi kọ̀ọ̀kan tó save mọ́. Ajínigbé lọ́tún, ajínigbé lósì. Ẹ́ àbí ṣé káwọn èèyàn má gùn commercial vehicle mọ́ ni? Àbí commercial vehicle gígùn ń sìn ó ti wá dogun? Àbí kí ló fẹ́ káwọn tó ní private car, kí ló fẹ́ kó máa gùn? Kí ló fẹ́ kó fi máa rìnrìn àjò lọ síbi tó máa fẹ́ lọ? Báwo ló ṣe fẹ́ kó máa rìn?
Babe, ṣòro anytime tèmi bá tẹ̀ ti rírun nǹkan báyìí àbí tí mo bá kà, ṣe lè rú máa ń bá mi like this thing is getting more scary.
Yeah,
Our country is not even safe any longer.
yeah, I know. Àdúrà táwa máa máa gbà ní wípé kọ́lọ́un máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Ká má bá wọn sí nílé lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀. Ká má rìn lọ́nà lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà. Gbogbo ibi tó ń jà lọ́tún jà lọ́sì kó má kàn wá. Kó dẹ̀ má kàn kankan náà tó súnmọ́ wa.
Àmín, àmín Jésù. Because travelling ọ̀la wa yìí ó really ń bà mí lẹ́rù gan ni.
Ah,
Ṣé lọkàn mi ń kó sókè?
ah, stop it. Stop it. Ah, don't despair. Kí ló ṣe ẹ́ tó ń jayà? Má jẹ́ kẹ́rù bà ẹ́. Most of the kidnap cases through commercial vehicle ni. And trip táwa ń lọ fún yìí, private car là ń gbé lọ. So you have nothing to worry about. Okay?
Okay.
Má bẹ̀rù. Tó fún mi.
Àdúrà táwọn máa gbà náà ni pé kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Àmín. Àmín ya Allah. Àmín.
Àmín Jésù.
Àmín. Àmín kí ló pé ẹ́?
Àmín Jésù.
Sọ́la. Àmín ya Allah. Ẹ o tí ì nu ojú ẹ̀ tọ̀nà.
Yeah.
Ẹ kò sí ọ̀rọ̀. Come on, join me. You're free. A'udhu billahi minash shaitani rajim. Irú àlá wo leléyìí? Màámi ń fi àdá lé mi lójú oorun.
I'm alive. I'm alive.
Of course you are alive. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
I had a nightmare. Mo lálàá pé àwọn kidnappers wọ́n jí mi gbé. Wọ́n wá pa mí. Inú àlá yẹn ni mo ti bára mi nínú agbára ẹ̀jẹ̀.
Ọlọ́run mi jẹ́. Ọlọ́run mi jẹ́. Àlá burúkú ò ní ṣẹlẹ̀ wa lórí. Lágbára Ọlọ́run, inshallah. Inshallah.
Lukman, we need to pray.
Yes, baby. Yes, we need to. Because I had a similar dream. Yes, irú àlá yẹn lèmi náà lá.
We need to pray.
Jẹ́ kí n sáré lọ ṣàlùwàlá.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní.
Ṣọ́ mi o, ṣọ́ mi o, wá ṣọ́ mi o, má jẹ́ kí n ṣìrìn yé.
Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀.
Ṣọ́ mi o, Èdùmàrè, ṣọ́ mi o, kábíyèsí, ṣọ́ mi o, má jẹ́ kí n ṣiṣẹ́.
Nítòótọ́, bí mo tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan ní orúkọ Jésù. Ibi kì yóò ya ilé wa ní orúkọ Jésù.
Ohun tí wọ́n jẹ ni mò ń wá.
Àní rìn nígbà tí ebi bá ń pa ọ̀nà ní orúkọ Jésù. Ìjáde àti ìwọlé wa, Olúwa ẹ bá wa pamọ́.
Má jẹ́ kí n pàdé ohun tí ó jẹ mí.
Ẹ̀mí mímọ́ ẹ ṣọ́ wa. Olúwa ṣàánú wa.
Ìṣọ́ àti ààbò rẹ, Olúwa, jẹ́ ó dájú lórí ayé wa.
Àlóhun tí wọ́n jẹ ni mò ń wá.
Jésù, ó Olúwa, wá ṣàánú fún wa, wá dáàbò rẹ bò wá.
Èdùmàrè má jẹ́ kí n pàdé ohun tí ó jẹ mí.
Olúwa, fìṣọ́ ẹ̀ṣọ́ wa, ìjáde àti ìwọlé wa, Olúwa, ẹ pamọ́. Àánú rẹ bàbá lórí wa, àánú tó ń ṣògo lórí ìtẹ́ ẹ̀mí mi.
Nítorí pé ayé yìí máa le. Ayé burú o, wọ́n lè sọ gbádọ́gún.
Baby, kí ló ṣe ẹ́?
Nothing, kò sí nǹkan kan.
Ah, no, má sọ fún mi pé kò sí nǹkan kan. I know you so well. You are unusually quiet. Kí ló ṣẹlẹ̀?
Kò really sí nǹkan kan, I'm just nervous.
Nervous? Why are you nervous?
Ibi tá à ń lọ yẹn ni mi ò kàn wá comfortable ni. There's something not right about it.
Oh, no. No, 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 no. You need to calm down, okay? After all, you know private car wà láwa. Eh? Moreover, èmi ti gbàdúrà, ìwọ náà ti gbàdúrà. Or don't you believe in power of prayers anymore?
Of course I do.
You do. Then you have nothing to worry about. Má bẹ̀rù, má ṣojo, má fòyà. I love you.
I love you more.
Be a smile. Smile for me. Ìyàwó Lukman. A máa lọ láyọ̀, a máa bọ̀ láyọ̀, inshallah.
Àmín Jésù.
Inshallah bí kudratullah. Ah, ìfẹ́ mi, you're welcome. Okay.
Ẹ tẹ́tí ẹ gbọ́ mi o, ẹ mọ bọ́lá bá rí mi o. Sẹ́ríláyà àtijọ́, abárọ́mọ tó bá fẹ́ jí wéré wọn sọ wípé kò mọ̀mọ́ jí o. Wéré ló di méjì jẹ o, àfijọ́ olóru ni jàmọ́ mi.
Bó o lọjà ṣáájé wa tí mo fi wá ṣọ́ọ̀bù ẹ ọ tèmi ni mo sì ní wáàrin mo ní.
Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ibi tẹ́ gba ṣọ́ọ̀bù síre, Mr. Pẹlẹbẹ, ibi tẹ́ gbà síre, ẹ lọ ṣọ́ọ̀bù yín. Ẹ sa oògùn títí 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 kò jẹ́ mọ́. Ẹ wá tó wá wò pé kẹ́ wá jókòó tì mí kẹ́ ẹ lè rí fi pa mí lára gangan. Àbí?
Nígbà tá a sọ̀rọ̀ ogún òwò sáà mọ bára wọn kí la fẹ́ mọ bára wọn.
Àsọ̀rọ̀gbòwò, ẹ má sọ pé àsọ̀rọ̀gbòwò, àsọ̀rọ̀gbòwò báwo? Àsọ̀rọ̀ kí lẹ̀ ń tà? Kí ni mò ń tà?
Ṣé bí kálukú ń ta tiẹ̀ ojú ọ̀run tẹ̀yẹ ẹ̀fọ́ láì fapá kanra wọn.
Irọ́ ni, irọ́ ni.
Bínú tèmi ṣe rí kò sí tí ó mú wa jà. Ọ̀rọ̀ tó ń gbé mi lọ́kàn mú ròrò mọ́ gbọ́dọ̀gbàrú mọ́nà kí n fi lọ èèyàn mi ò tó yẹ pé àjọmúlé tira wa ẹni tá a bá sọ̀sùn làjànú páálù.
Ta ni èèyàn rẹ? Sẹ́mi?
Ta ni nǹkan ọ̀kọ́ kanra mi ti nìkanra wa.
Àní ọmọ disrespect èèyàn gan o. Ó bàjẹ́ gan o, Pẹlẹbẹ. Ó bàjẹ́ gan gidi ni o. Mo ní kí n fi ọ̀rọ̀ lọ senior colleague mi, senior colleague
Àwọn ọ̀dà senior colleague
nídìí iṣẹ́ wa yìí.
níbi iṣẹ́ ẹran tá a jọ ń ṣe yìí, iṣẹ́ tá a jọ ń ṣe yìí.
Ọ̀tán.
Ó ti tán ọ̀gá, mo gbà fọ́gà só ti tán.
Tí mo fẹ́ gbọ́ nù.
Kò sí wàhálà. Àní mo gbọ́ròyìn kan láàárọ̀ yìí, kí ni jẹ́ whistle blower?
Kí ló ṣẹlẹ̀? Whistle blower, whistle blower, rárá ẹnu. Alẹ́ ẹ sẹ́rí education ó ṣe kókó ní ayé ọmọ ẹ̀dá o. Àìlẹ́ education ni ò jẹ́ kó lè mọ ní ti ń jẹ́ whistle blower, whistle blower lẹ́ẹ̀kan náà. Só lè tó bá ń sá?
Àmọ́ ọmọ ṣùgbọ́n àmọ̀ túmọ̀ rẹ̀.
Ó lè tó bá ń.
Èbó lé o.
Sórí tá máa ń gbá bọ́ọ̀lù lórí fídì, bóyá Arsenal àti Chelsea ń gbá, àwọn rẹfúlì tó máa ń fọn fèrè fófófófófó ní jẹ́ whistle blower.
Fún àwọn onírẹ́sìlì.
Àbí àwọn làláwọn oníbọ́ọ̀lù, ṣé ọpọlọ yẹ ti tàmọ́ ẹran ni?
Torí wọ́n sọ wípé téèyàn bá ń ṣe whistle blower, wọ́n ní àwọn ò fún wa ní 30 million.
30 million.
Ìjọba sọ bẹ́ẹ̀ láàárọ̀ nu rédíò.
Ẹ tẹ bá ti ráyè kó lọ ṣe èmi o. Ẹ ọmọ tí ọmọ ṣe tó lè ṣe rèé, ìwọ sì fẹ́ gba 10 million.
Kí wàá mọ wálé ayé wá ṣe.
Ah, tó wáyé pé wọ́n ní ẹ̀yìn agbára tiẹ̀, tó wáyé pé o ní energy àti lọ ra wíṣù sára ilé tó bá lè tó lè dún gidi fọ́n káàkiri, tíjọba ò bá fún ọ lówó wá pa mi.
Ìjọba ò fún mi lówó.
Ah ah, ṣé n tọ́ ni?
Wọ́n ìwọ náà jẹ́ àfi kíní ilé owó tó mọ̀ fẹ́ fún yín wá máa pọ̀.
Sórí ìdí iṣẹ́ ni là ń mọ nílọ́lẹ̀ lọ́rọ̀ tèmi. Ìdí iṣẹ́ ẹran yìí, iṣẹ́ àpáta yìí, òun lèmi ò fi là nítọ̀dọ̀ mi o. Yín mọ́ tiẹ̀ o, èmi ò mọ́ tiẹ̀ o, ayọ̀ ọkàn lèmi ní.
Èmi ò tún fi nǹkan kún nǹkan kígbà mi ó lè rú gbọ́gbọ́gbọ́. Whistle blower sẹ́fẹ̀ wá sí nǹkan fèrè àbí?
Sọmọ pé àwọn wíṣù méjì ló wà. Wíṣù kan wà ẹlẹ́nu sọ̀rọ̀ báyìí, àwọn kan wà tó máa ń dàbí ìgbà téèyàn kọ six báyìí.
Méjèèjì o lè rẹ̀ ọ̀kan, o sì lè ra méjèèjì náà mọ́ fọ́n káàkiri gbòòrò.
Ó ti tán tí n bá ti fọ́n.
Ó ti tán, yọ kàn jọba lára.
Àǹtí mò ń sọnù ọ̀rẹ́ gidi mo ní ṣé a lè jàmọ́ láíláí whistleblower fèrè.
Ẹ sáà lọ jáwọ́ lórí pé ẹ fẹ́ mọ́ ṣe mí.
A ṣe àwa mọ̀ síra wa.
Ẹ má pé n kó ṣáájú mi kú ni o.
Àyẹ̀ ń bá ro kúrò yẹn ọ̀dọ̀ ọmọ ẹlẹ́bi adìẹ ni. Kódà mò ń sẹ́ lónìí kí n fi.
Make sure pé ọ fọ́n káàkiri gan-an ó rìn ládùúgbò dádùúgbò dé gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ 10 million.
Ìjọba padà rí ọgbẹ́ yìí náà ni pé ẹni ìgbìyànjú pẹ̀lú gbogbo oore tí mo ṣe fún ọ yìí.
Bẹ́ẹ̀ ni. Àkọlọ̀ ń jẹ́ wọn orí mi.
Ẹni bá tó wá ń gbègbèsè burúkú lórí ọ̀rọ̀ mi, ó ń tọ̀hún ẹni bá ní kú yóò ṣáájú mi kú o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ bí ẹ kí ìwà wò kó o, ọwọ́ ní labalábá fi ń darí wọgbó o.
Bẹ́ẹ̀ ni. Ẹ ń bá tiẹ̀ tí rokún èso olúmọlẹ́gbà. Ẹ ń bá ro kúrò yàn ń bo ikú bò lójú wa báyìí àtíkè ní bẹ́ńbẹ́ àti tìró. Ẹ ń bá ro kúrò ọ̀fọ̀mọ ẹlẹ́bi adìẹ ni.
Ẹ dúró náà, Mr. Pẹpẹ, ẹ̀yin náà máa ti ń lo àwọn nǹkan.
Sáà ń gbà tí èsì pàdánù èmi náà délé ayé ìtọ́jọ́ mẹ́ta.
Ẹ ti ń nọ́dọ̀ àwọn nfààní. Bó lẹ ṣe mọ àwọn ohun fẹ̀ díẹ̀ díẹ̀ tí mò ń jù.
Ilé àtàrà ẹgbẹ́ yìí náà délé oúnjẹ ilé fi owó yín náà láti sì gbẹ́ bẹ́ẹ̀ tá a kọ́ mọ́ sẹ́nu.
Ẹ̀yin náà ń nọ́dọ̀ àwọn àgbàlagbà.
À ń sẹ́ àmọ́ ọdún àgbàlagbà wọn ìnádọ̀ arúgbó.
Ẹ ṣàjáwọ́ kó lọ́rọ̀ tèmi lèmi mọ̀.
Ẹ̀yin náà ni ẹ má rò tẹ lómi tó ráyè mọ́ báyìí.
Èé, o ò pè mí pò ń bọ̀, o ò pè mí lórí aago gan, àgbọ̀ kankan, o kàn déédéé yọ wúrẹ́.
Mami, mo kàn ní kí n fi ṣe surprise fún yín ni.
Àbíwọ̀ àti Àmínà ti jìjọ sọ́ọ̀lá, Àmínà ṣe pè mí pé òun ń bọ̀ bí òun bọ̀ á lo wíkẹ́ndì.
Àmínà bíi ti báwo? Kí ló kọ́ èmi àti Aminat? Mi ò bá Aminat sọ̀rọ̀. Mami, ìyàwó àfẹ́sọ́nà mi lélẹ̀. Bẹ́ẹ̀ni, ṣé
Ó jàre, ṣé dáadáa ni? Gbogbo ilé ńkọ́?
Àdúpẹ́ fọlọ́run, àlàáfíà ló wà.
Dìde dìde dìde, jókòó ọmọ dáadáa, dìde jókòó.
sit down, sit down.
Ó kárí ọmọ dáadáa. Kí lorúkọ ẹ̀?
Tó fún mi ni mà.
Tó fún mi.
Bẹ́ẹ̀ ni, Jésù tó fún mi.
Inú wo ló fẹ́ wọ̀? Ó ní Jésù tó fún un lòun.
Ẹ but mami, ṣe rí Jésù yẹn ẹ lè yọ sẹ́yìn. Èmi gọ́gọ́ fúnra mi mà tó fún mi ni mo máa ń pè.
Èmi ò fẹ́, mi fẹ́ gbọ́. Tó mọ̀ pé mi ò ní gbà láyé, ìwọ ọmọ lèmọ́mù. Kí bàbá ẹ̀ tó kú, lèmọ́mù ní gbogbo òran wọn, lèmọ́mù ní wọn. Èmi gangan tí mo jẹ́ yẹ ọmọ mùsùlùmí ni mí. Àmínà tó ń fẹ́ ọmọ bàbá àdínì ni. Ọmọ tó mà pọ́nlé, ọmọ tó gbẹ̀sì, tó mọ tí mo fẹ́. Wá lóun pé Jésù kan tó fún ẹ jọ. Bí Jésù bá tó fẹ́ yìí, ẹ jọ nítorí Ọlọ́run, ànábì Muhammad sallallahu alaihi wasallam ó tó fẹ́ mi náà.
Sallallahu alaihi wasallam. Mami, ẹlẹ́ẹ̀kejì rẹ tẹ́ máa dárúkọ Aminat. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé mo fìgbà kan jókòó pẹ̀lú yín tí mo sọ pé mo fẹ́ fẹ́ Aminat?
Ìwọ ló mú wá, mi ò torí mi ò mọ̀ níbì kankan.
Ẹ mami, ìyàwó àfẹ́sọ́nà mi lélẹ̀.
Èmi kọ́ lọ́wọ́ ò ní jẹ́, mi ò ní gbarú ẹ̀ láyé. Bí kú pàápàá bó bá mu wá, òkú mi á jí.
Mami, ẹ ní kúnsìn, ẹ máa jẹun ọmọ. Jésù tó fún mi máa bímọ fún mi, ẹ tún máa jẹ oúnjẹ ọmọ.
Ọmọ ní kì í ṣe inú ilé tèmi, jẹ́ kó wá ẹlẹ́yà ẹgbẹ́ ẹ lọ, ó ti níyàwó tiẹ̀. Wò ó, Jésù tó fún wọn, ibi òṣèbí tó lè wọ̀, ó ti níyàwó tiẹ̀ tó fẹ́ fẹ́. Ó ti gbọ́, mùsùlùmí ni mo fẹ́ kọ́mọ mi fẹ́.
Ṣílẹ̀ embarrass ọmọ. Baby, let's go. Let's go, let's go. Mami, but ṣé mo pé ẹ embarrass ọmọ yẹn?
Ẹ kí ni?
Let's go.
Ó ń lọ, ó ń tẹ̀lé lọ.
Let's go.
Níbo ló dà? Ló pa ó tàpá sí ọ̀run ẹ nítorí obìnrin. Ìwọ dìde wájú mi, ló pa ló pa. Ẹ gbà mí, ṣé nǹkan ò tí ń ṣe mí báyìí? Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí ló ṣẹlẹ̀ tí mo rí Lukman tó ṣe bí ẹni tó ń bínú, ó kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi ni?
Ó ráyé mi báyìí, ó rí mi báyìí. Ẹ́ Lukman pé ọmọbìnrin kan wájú ló ní Jésù tó fáwọn.
Àwùsùbìláì.
Mo lémi ò mọ ọkọ ọmọ kí n máa lé, ìwọ ló má mi ná wálé. Ó bá dé òun ló ti torí ẹ̀ bínú lọ. Kéèyàn wo sùsù kó mú ọmọ Kìrìsìtẹ́nì wá sínú ilé mùsùlùmí tó mọ̀ pé ohun tí ò pọ́síbù tí ò ṣe é ṣe láéláé mi ní gbà á. Bọ́gbé wá fọ́kù mi gan, òkú mi á jí.
Alájà, ọ̀rọ̀ tó wà lẹ́kùn ń sọ̀rọ̀ bínú. Àsìkò bínú kọ́ la wà yìí, àsìkò àdúrà ni. Ṣé rí bí mi ṣe ń wò yìí, ó dàbí ẹni pé ọ̀rọ̀ yìí ò kì í ṣojú lásán o. Àdúrà ni kẹ́ jẹ́ ká fi tì í.
Àdúrà, àdúrà, àdúrà.
I'm very sorry for what happened. Má bínú sí mi, baby.
You are very sorry. Ọ̀rọ̀ má bínú kọ́ lọ̀rọ̀ mi kan. Ẹkún àsundà lọ̀rọ̀ mi kàn.
Ẹkún àsundà. Come on, stop it. Ẹkún bíi ti báwo? Look, look. Má bẹ̀rù. Ṣùgbọ́n, má bẹ̀rù.
Ẹkún kọ́ lọ̀rọ̀ mi kan.
Ẹkún kọ́ lọ̀rọ̀ ẹ̀kọ́ rárá.
Lukman, ó mú mi lọ sọ́dọ̀ mọ̀mísí ẹ̀. Mo accept mi. Ó dẹ̀ ṣe ń sọ fún mi pé ẹkún kọ́ lọ̀rọ̀ mi kan.
Mọ́má, èmi tí mo sọ fún ẹ pé ẹkún kọ́ lọ̀rọ̀ ẹ̀kọ́, mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Mo sọ fún ẹ ká tó take relationship yìí to the next level. Ipe kò consider religious difference wa. Ó gbọ́ sí mi lẹ́nu. Tó bá pẹ́ tó bá yá, Lukman wàá gbọ́rọ̀ sí mọ́mísí ẹ lẹ́nu.
Listen, baby. Jump the gun. There is no fear on the other side. Èmi ti make decision mi. My mom will surely dance to my tune. Ìyá mi ni. Tó bá jẹ́ tòótọ́ náà nífẹ̀ẹ́ mi, gbogbo nǹkan tèmi Lukman bá fẹ́ pátápátá ni wọ́n máa ṣe fún mi.
You think so?
Yes, I am very, very sure. Mo mọ̀ pé torí Aminat tó wà lọ́dọ̀ wọn ni. Ó ṣàrí girl tó wọlé ìgbà táwa jáde yẹn. Torí tiẹ̀ náà ṣe ṣe bẹ́ẹ̀ yẹn wà. Maybe she does not want her to feel bad. Because ọmọ yẹn ti máa wà láround káwa tó débẹ̀. Ó ṣàrí pé báyìí fẹ́ jáde lòún wọlé. Ṣé bó ó ṣàrọ̀ ọmọ yẹn, rọ ọmọ yẹn tẹ́ ẹsẹ̀ tínrín báyìí.
Lukman, please don't raise my hopes.
Eh, baby.
Do not let me chase the shadows, please.
Baby, trust me, you have nothing to worry about. Okay? Believe me, I love you.
Okay.
I love you. I'll find your man now. Tó fún mi ìfẹ́ ayé mi, ìwọ ni ìdùnnú mi, ayọ̀ mi.
You're my world.
I can't wait to have babies. I can't wait to make it legal with you.
Sẹ́mi ọkọ mi.
Nikah very soon, inshallah.
Àmín Jésù.
Ìfẹ́ borí ohun gbogbo.
Kí ló ṣe sọ̀rọ̀ náà ṣe kí ló?
I don't know. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń fa gbogbo traffic yìí báyìí?
Wo, àfi sùúrù jàre. Wọ́n ń ṣe ọ̀nà yẹn níwájú mi.
Ó di dandan kí wọ́n borí ìṣòro gbogbo. Inú kan ó borí ohun gbogbo. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Òṣùṣù ọwọ̀ tẹ́rí yẹn kò ṣeé ṣẹ́. Ìfẹ́ ló ṣe kókó. Ìfẹ́ ló ṣe kókó. Láti borí ìṣòro gbogbo. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín dénúdénú, ó di dandan ká borí ìṣòro. Ìfẹ́ borí ogun gbogbo. Ìfẹ́ borí ìjì gbogbo. Ìfẹ́ ó borí ìjàmbá gbogbo. Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ òtítọ́.
Ah, Ọlọ́run máa ṣàánú mi báyìí o. Ah, tí ò lọ wá fẹ́ràn àwọn ilé. Ah, ah.
Àbí fèrè eléyìí kéré ni ò jẹ́ kán gbọ́ ni ìwọ lọ́mú wọn lógo tí ó láwàrá àwọn tí ó fún wa 10 million báyìí.
Baby, kí ló ṣẹlẹ̀ tí gbogbo ọ̀nà yìí dá báyìí? Kò sí mọ́tò níwájú, kò dẹ̀ sí lẹ́yìn.
Ẹ̀rù ti máa ń bà ẹ́ jù. Ẹ ó mọ̀ pé ìwọ̀nba wa péréte tá a mọ̀nà iná ni àtọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sórí tá a bá fi máa já sí iwájú nsìn, a máa yà sí right. Ọ̀nà ẹ ló lead sí express.
Oh, really?
A máa rí a lot of people tó ń drive now.
Ah.
But who did that?
Who be that? Who dey talk it? Come where? Tani ẹ?
Jesus Christ!
Move now you dey for where? Èdè wo ni ẹ? Hey, are you mad? Hey, èdè wo ni ẹ? Èdè wo ni ẹ? You are mad.
Wọ́n speak in tongues ní bàbá.
I'm mad. Guys.
Ìyẹn ń pè yẹ ọ̀dẹ̀.
Now, orí mélòó lẹ ní tó kù ní extra nílẹ̀ yìí sí?
Like mẹ́ta, three pack ló wà bẹ́ẹ̀ sà.
Three pack?
Bẹ́ẹ̀ sà.
Ọkọ, three pack yẹn ò lè tó because a ní more orders lálẹ́ yìí náà dẹ̀ láti wá kó orí méjì náà dẹ̀ need. Báwo lẹ ti máa ṣe? Ok, ẹ má stress ara yín, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. Àwọn new captives tẹ̀sẹ̀ kó wáyé, ẹ lọ mú mẹ́ta bẹ̀lẹ̀ nù wọn, kẹ̀dẹ̀ pé gé orí yẹn, kẹ join ẹ̀ mọ́ mẹ́rin tó wà nílẹ̀ pé méje, so ká lè ráì submit ẹ̀ fáwọn pípín yẹn lálẹ́.
All right, sir. All right, sir.
All right.
Sir, Mrs. Kuforeji ti place order. Wọ́n ní àwọn fẹ́ ìtàn obìnrin 7 by 8 a.m. tomorrow morning.
Ìtàn obìnrin méje.
Méje.
Ó yẹ ká lè ní ìtàn rẹpẹtẹ nínú store kejì. Ó mọ tó wá sí lọ sí store yẹn sìn kó lọ check ẹ. At least mo ṣe rí, ó dàbí pé a sì máa ní tó bí 20 tó dẹ̀ jẹ́ tóbi so díẹ̀ o lè check ẹ. So ẹ má fuck any customer, ẹ má fuck wọn up. Ó ti yé yín? Okay, so next.
Ẹ boss, ó ní ọ̀dà kan tó ti ń fún mi problem sir. Ẹ ojú òsì tẹ̀lé ní jẹ, àwọn ojú yẹn ń sìn gbogbo ẹ ti dàpọ̀, àárí mọ ojú ọ̀tún yàtọ̀ sójú òsì mọ́.
Why? Ah, kí ló ṣẹlẹ̀?
Wo ṣẹjọ́ àná sir.
Shut up! Kí ló ṣe é náà? Mo ti sọ fún ẹ lẹ́yìn táìm tẹ bá ti gbé wọn lódìdí, tẹ bá ti ń cut wọn, tẹ ti ń kun wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ mọ̀ pé ojú yẹn ó wà very important fún àwọn tó ń ra lọ́wọ́ wa. Ẹ mú ojú ọ̀tún, ẹ lébẹ̀lẹ̀ sójú ọ̀tún, ẹ dẹ̀ mú tòsì, ẹ lébẹ̀lẹ̀ sójú òsì. Ẹ kòkòrò ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ ń bí, ẹ lébẹ̀lẹ̀ sí kòkòrò ẹ̀gbẹ́ ọ̀tún, kòkòrò ẹ̀gbẹ́ kejì, ẹ lébẹ̀lẹ̀ sí tòsì náà. Náà nǹkan tó ń sọ ọ́ sí, ṣé ká lọ gbé ojú ọ̀tún, ká lọ gbé fún àwọn tó fẹ́ rà sí tòsí ni? Ẹ dẹ̀ mọ̀ pé àwọn pípé yìí náà ó ní nǹkan tó ń fi kìíní yẹn sí, sódò ẹ̀dá kàbá sí ọwọ́ wọn jẹ.
Chairman sir, ẹ mọ suggestion mi ni pé àwọn new captives tó ń ṣẹ̀kódé yẹn, mò ń rò bóyá ká lọ mú bíi mẹ́ta balẹ̀ nu wọn, so a lè yọ èyí tá a nídìí gangan nù ẹ̀ bíi Left side yẹn, a kò yọ mẹ́ta lẹ̀, àbí kílẹ̀ rò sir?
Tí a bá ti wá yọ mẹ́ta nínú wọn, that's me pé gbogbo body tó kù waste yẹn, because àwọn ọjà tó máa lọ lálẹ́ yìí ti pé. Àwọn people tẹ́ ń wò yẹn, iṣẹ́ ọ̀la nìyẹn. Tẹ́ bá ti wá yọjú àwọn tẹ́ ń sọ yẹn sí, ó yẹ kẹ́ mọ̀ pé ẹ ò lè yọjú wọn kí ẹ̀mí ẹ̀ má ṣe kíni kó má kọjá lọ. Ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ má stress ara yín.
All right, sir.
Ẹ sọ fún àwọn customers yẹn, ẹ ṣe kọ́ mọ̀ pé iṣẹ́ yẹn ò lè tán lálẹ́, kó fún wa dọ́là, so that iṣẹ́ tá a máa ṣe lọ́la yẹn, ẹ ti plan ẹ pé àwọn ojú yẹn ẹ láti divide ẹ ká lè drop àwọn ọjà wọn fún ọ lọ́la.
All right, sir.
Ó ti yé?
All right, sir.
But má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ mọ́. Ó yé ẹ, be very important. It's okay o. Alright, so ẹ ṣiṣẹ́ mi iṣẹ́ ó yé. Alright. In fact, ó ga jù bàbá.
Agbaje.
In fact, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Àwọn goals tán kó wá ní àsìkò yìí, ó bẹ́ẹ̀dì. Ẹ má ti like ẹ jù.
I trust you. You know what? I am always proud of you. Wọ́n ní tọmọ ẹni bá jọ ni, ó yẹ kéèyàn gbàjọ kéèyàn gbàlù ni.
Thank you, sir. Wọ́n tún ní tẹ́gungun ẹni bá jóore, ó yẹ ká wí.
You get it right. Wà á jètè. Ẹ sọ pé àwọn obìnrin kún bẹ́ẹ̀ dáadáa.
Àfi bí ẹni pé kò sọkùnrin kankan nínú ayé mọ́. Obìnrin ní gbogbo wọn pátápátá. Ah! Bàbá.
Mo jẹ́ nǹkan fún yẹn. You trust me.
I know you.
Nítorí púpọ̀ náà àwọn clients wa this time around, èyí tó fẹ́ àyà, èyí tó fẹ́ ojú ara, wọ́n fẹ́ 200.
Eh? Eh?
Èmi gangan ti kálára mi gan, mo need àyà àti dán. Oníṣẹ́ tí n fẹ́ fi ṣe, tí n bá ṣe tán, màá jẹ́ kó mọ bó ṣe ń lọ.
Bàbá o, ó yẹ kí n máa já mi sí ní starting báyìí. Ó yẹ kó jẹ́ tó bá jẹ́ ending lè máa ti máa já mi sí. Ó ṣeé ṣe bóyá èmi náà lè ní plan tèmi lọ́tọ̀.
Ìwọ fọkàn ẹ balẹ̀. Ó ti jẹ́ kó yé mi pé o ṣe fẹ̀yìn lẹ̀ fún.
Ẹ̀yin lẹ kọ́.
Honestly, this is called for a big celebration.
Okay.
May your days be long. Hmm? Agbaje, Agbaje, long life.
Bàbá o.
Ìlú ò rọgbọ o, tọmọdé tàgbà ń sọkún.
Big business. Àṣelà. Àṣekú sọmọ lọ́wọ́. Big money in our bank account.
Ìlú ò rọgbọ o, tóbìnrin tọkùnrin ń sọkún. Ìlú ò rọgbọ o, gbogbo ènìyàn ń pariwo. Wọ́n ti fara káṣá, kò sẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti fara káṣá, wọn ò mọbi tí wọ́n ó sá lọ. Ìlú ò rọgbọ o, tọmọdé tàgbà ń sọkún. Ìlú ò rọgbọ o, tóbìnrin tọkùnrin ń sọkún. Wọ́n ti fara káṣá, kò sólùrànlọ́wọ́. Àwọn ẹni bí wọ́n ti gbáyé kan.
Now, ṣé gbogbo àwọn ọjà yẹn ti complete báyìí?
Yes, sir.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ ṣú ọ.
Àwọn others yẹn ti wà complete except ìka àwọn ọmọ kéékèèké yẹn nìkan la rí, sir.
Ọmọ kéèké yẹn, why?
Bẹ́ẹ̀ni, sir, gbogbo àwọn tó ń kó wálé kò sọmọdé nù wọn o, àwọn àgbàlagbà ni.
Wọ́n ẹ ní láti ṣe yẹn náà. Ẹ ní láti ṣe yẹn náà because ìka àwọn ọmọ kéékèèké tá ẹ̀ ń sọ yẹn, ìyẹn gangan ló lówó lórí jù nínú nǹkan tó bù. So nǹkan tá ẹ̀ ń sọ sí ni pé a lè rí àwọn kéèké.
No, sir, chairman sir, because lé àtọ̀dọ̀ tàwa náà kò sọmọ kéékèèké kankan. Nǹkan tí mo notice lẹ́nu ọjọ́ mẹ́ta yóò dàbí pé àwọn ìyá yẹn wọ́n ti ń sọ àwọn ọmọ wọn mábẹ́. So àwọn tó ń supply wa, àwọn kò sọmọ kéékèèké inú àwọn nǹkan tó kó wa rárá rárá.
Bọ̀ kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ tí kò dùn lẹ́nu náà? Àwọn ọmọ kéékèèké wọn ò ráyè jáde, àbí kí lẹ̀ ń sọ? Àwọn guys tá à ń sanwó fún jọ owó tá à ń sọ fún wọn, kí ló túmọ̀ sí? Sọ fẹ́ máa gbowó wa lásán ni láì ṣiṣẹ́. Now, mo ń fàsìkò yìí sọ fún mi wípé ẹ lọ pass message mi sí wọn wípé all means lẹ́ni títí sí ọ̀la, gbogbo àwọn ọmọ kéèké yẹn wọ́n gbọ́dọ̀ complete, because àwọn pípì yẹn ti sanwó, kò dẹ̀ ní dáa ká fuck wọn up. Now, ẹ jẹ́sẹ̀ mú e sọ right now.
All right, sir.
Then kẹ́tọ́ lọ gbogbo àwọn ọjà yẹn pátápátá, ẹ̀mí sọ pé ẹ park ẹ̀ sí mọ́tò because ó ń lọ lálẹ́ yìí.
All right, sir.
Ó yẹ yín.
All right. Yes, sir.
All right, sir.
All right. Bóyá máa sọ fún àwọn guys yẹn náà káwọn náà máa disguise bí wèrè kọ́ lè rá àwọn ọmọ yẹn gbé.
Wo wo everybody ló ń sọ ọmọ ẹ̀ máa ṣé o fẹ́ wọ́ ọmọ lọ rí títì ní kí ló ń ṣe o?
Ṣé
Ọ̀gbẹ́ni wo.
ẹ ṣáà nílò Dubai ni?
Ok, ó yá.
Lukman gbé fóònù.
Ọlọ́run, mò ń pe Lukman, fóònù ẹ̀ ring. Ọmọ mi dẹ̀ kọ̀, kò gbé fóònù. Tó dẹ̀ mọ ohun tó wà nínú Quran láàrin òbí àti ọmọ. Pé èèwọ̀ ni òbí ò gbọ́dọ̀ pè é lẹ́nu kan kó má dáhùn. Kò burú. Ìgbà tó bá tó gbé fóònù mi lèmi náà tó máa dákẹ́ gbígbé. Mo máa máa pè ẹ́ tó máa fi gbé fóònù mi ni. Lukman ti pa fóònù. Ó dáa.
Síbẹ̀ Olúwa dára, bó ti wù kó lè tó. Ìdààmú ayé lè pọ̀ lápọ̀jù. Síbẹ̀ Olúwa dára. Síbẹ̀ Olúwa dára. Bó ti wù kó lè tó. Ìdààmú ayé lè pọ̀ lápọ̀jù. Síbẹ̀ Olúwa dìde fún ìrànwọ́ wa.
Ah, kí ló fariwo? Ta ló ń pariwo nu yín? Kí ló dé? Kí ló fariwo? Kí ló ṣẹlẹ̀? Chief Mrs Evangelist, mo mọ̀ pé wọ́n ni wàá dálẹ̀. Wo, jẹ́ kí n sọ kí n kan fún ẹ, yá kó máa yí ẹ o. Kò sí oye thousands of prayers tó lè gbà ń bí báyìí. Wàláì, o ò lọ́nà àbáyọ. Ṣó ti gbọ́? Ó tiẹ̀ ti ń bí mi inú gan bó ṣe wà yẹn. Ó yá, dìde. Ṣọ́ ń ṣe lè ní. Mo ní kó dìde, wọ́n ní kú kàn. Ah, dìde, dìde, dìde jàre, dìde. Ó yá, súnmọ́ báyìí. Bàbá yìí ó mọ̀ pé ó lára àyà tẹ́lẹ̀, wọ́n ti ń nù ẹ́ òkúkú jò náà. Bọ́ síbi, bọ́ síbi, idiot. Ní iṣọ́ fún mi.
Ìwọ lọ, ó sì tún pààyàn kan nìyẹn o.
Allah, Allah, inna lillahi wa inna ilayhi raji'un.
Má ṣìrì, má ṣìrì. Irú ìlú máa ń bá wọn lọ.
Gbogbo ariwo àtẹkùn tẹ̀ ń ké yìí kò lè dà kankan o, èmi ti gba kámú tèmi o. Gbogbo aládágbádá kú.
Kò sáni àná, gbogbo apáta la máa kú.
Ah, ẹ má sọ̀rọ̀ bí aláìnígbàgbọ́. Ẹ má lose hope. Ẹ wo, èmi sì nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run máa kó wa yọ, inshallah, inshallah, inshallah.
Kúrò kó wa yọ.
Ya Allah, Ya Rahman, Ya Rahim, Ya Rahman, Ya Rahim, Ya Latif. Ọba aláàánú, fàánú wá mi rí. Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Rahman, Ya Rahim, Ya Rahman, Ya Rahim. Ọlọ́run ọba aláàánú, fàánú wá mi rí. Ṣàánú tó fún mi.
Bring in the next person.
Ẹni wọlé kó tó máa gbọ̀n bí ewé orí omi, kí ló ń ṣe lé? Kí ló ṣe? Ọ̀gbẹ́ni rìn báyìí jọ.
If you say that again.
Bàbá, ẹ wò, mọ́mí jí òyìn ní kú kan. Torí gbogbo sáàmù ayé láti gbọ́ tán, gbogbo praise and worship ló ti kọ tán. Òun ni kú kàn ń sìn sá.
If you say that again. Hey, go back, go back. If you make any serious. Ṣé o fẹ́ ká gbé àbó máa gbéra ẹ̀? If you make.
Come off it. Tíṣẹ́ bá ti yá ni ẹnìkan ò pẹ́ṣẹ́ mọ́ now. Let's just finish this work and then we can go for a break.
Ẹ mọ̀ pé àsìkò tó bá yẹ ká lọ fún break, tá a bá lọ, ẹ mọ̀ kan tó lè tẹ̀yìn ẹ̀ jáde. And mind you, there's time for everything. Mo fẹ́ kí kankan kó yẹ ẹ̀yin méjèèjì dáadáa. As far as I'm concerned, tí kú bá ń sọ̀rọ̀, àrùn gbọ́dọ̀ gbé. Tí n bá ti sọ̀rọ̀ fún yẹn, gbọ́dọ̀ yí mi lọ́wọ́ wò. Ẹ jẹ́ kán dá padà sí pàtí mẹ́wàá.
Come and take her back.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ pé lè mọ́ ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n pa mọ́? Ṣé o máa pa fúnra rẹ̀?
Take her back to the place.
Sorry, boy. Ó yá, ọ̀gbẹ́ni dìde. Ọ̀gbẹ́ni dìde lẹ́jọ́, kí ló ń ṣe ẹ́ tó ń bọ̀?
Wọ́n ní o ti dé.
A ní kò eléyìí mú gbóyò ni. A ní kò dìde.
Ẹni tọ́lọ́run ò pa,
Àbí kí n ṣe.
kò sẹ́ni tó lè pa. Igi tọ́lọ́run gbìn, kò sẹ́ni tó lè fà á tu.
Hello?
Kórí wa máa gbà
There's a robbery going on number 4 Ajigbowo Street. Ẹ jọ̀ọ́, ẹ tètè máa bọ̀ báyìí, ní compound wa náà ti ń operate. Yes, ẹ jọ̀ọ́, ẹ tètè máa bọ̀.
Welcome to Impression Group of Companies. How can I help you?
I would like to see the person in charge.
Ẹ Alhaji, ẹ wo, mo mọ̀ pé a ti sẹ́yìn, but kò kí n ṣe fault wa. Mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwọn ọjà yẹn pátápátá ó máa rí sí lọ́la.
Tí ó bá ready lọ́la, ẹ máa dáhùn mi padà fún mi because mi ní ẹ̀kọ́ tó máa fàjà láàrin mi àti yín.
Alhaji, ẹ má jẹ́ ká síbẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ pé first time kọ́ lélẹ̀ tàbí jọ ń dì. Àwọn náà ní delay ni, but lọ́la ọjà yẹn máa ready.
Ẹ dẹ̀ promise?
Mo promise.
Because àwọn tó ń lọ́jà náà ní mí lára.
Okay, by 4 lọ́la, mo fẹ́ kẹ́ máa bọ̀ kẹ́ wá kọjá yìí.
Ẹ sure?
Ah, I'm sure.
Yeah, thank you, sir.
Okay, thank you.
Ọ̀gá, ó fẹ́ rí yín.
Well done, ma. Ṣé kò sí?
Not at all, but I gba complain pé robbery kan ń ṣẹlẹ̀ níbí báyìí.
Bíbí?
Bẹ́ẹ̀ni.
Kò possible. Tó bá jẹ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn happen, àwa la máa contact yín. But a safe.
That's strange. Bóyá àwọn èèyàn kan ló kàn fi emergency line ṣeré.
Ó possible.
Ibi bẹ́ẹ̀ la máa gbà náà, ibà lọ́nà.
Guys, ẹ̀yin máa lọ tí ẹ máa lọ, ẹ máa lọ. Mi ò lè kúrò níbí láì ṣe pé mo mú ìyàwó mi kúrò. Ṣé rí tẹ́ bá rí opportunity láti pe ọlọ́pàá, ẹ pè wọ́n tẹ́ bá jáde kán wá rescue wa ń bí. Ẹ tètè máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Á ní ẹ máa lọ.
Ẹ fẹ́ escape àbí?
Ah, ta ló ń pariwo nínú ilé ń bí báyìí?
Ariwo? Kò sí anybody tó ń pariwo, àbí sí wọ́n gbariwo ni? Nobody tó ń pariwo, bóyá ó lè jẹ́ lẹ́kejì.
Ẹ gbọ́ ariwo kankan nísìnyí?
Madam, kò sí ariwo níbi táwa yìí. Ilé kejì ló máa jẹ́.
Huh. Ah, okay. Ẹ máa need láti fún mi láyè láti search ibi.
Yeah?
Yes.
Ah, kò lè possible.
Why? I'm an officer of the law.
Yes, kò possible because this is a private property. Tí ẹ bá máa wọlé láti search bí, a ní láti rí search warrant yín kẹ́ tó lè wọlé. Ìyẹn la fi lè allow yín láti wọlé.
Really?
Yes.
Okay. I'll get that for you and I'll be back.
1 million. Love this guy.
Ó yá dìde, ẹ dìde, ẹ dìde.
Hello, hello. Níbo lẹ wà? Àwọn olè yẹn ṣì ń rob bí lọ́wọ́. Number 4 Ajigbowó Street mo sọ. Number 4 Ajigbowó, ibẹ̀ náà ti rob lọ́wọ́ nsìn. Ok, sir, ẹ má pẹ́ sir. Ibẹ̀ náà ti ń rob lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ má pẹ́.
No problem. So, now,
Nǹkan ṣe Àjíbọ́lá. Yeah, wrong address ni.
Because ọjà àwọn máa rí lọ́la.
Sir, Officer Michelle sọ fún mi pé wrong address la wá sí.
Oh?
Yes. My apologies for the inconvenience.
No problem.
Thank you.
You're welcome.
All right, let's go. There's something definitely going on here. Àmọ́, ẹ jẹ́ ká lé ẹlẹ́yẹ̀rọ lọ́nà ká tó padà fàbọ̀ fádìyẹ. Let's go.
Níbo làwọn wèrè yìí náà lọ? Ẹ ìwọ fẹ́ sá lọ àbí? Níbo?
Kí ló ṣẹlẹ̀?
Who you dey ask? Gbogbo yín gbà lọ. Bọ́bá ti fẹ́ escape ṣá.
Wọ́n sáré.
Ah, ayé mi. Oh my God!
Kí ló ṣẹlẹ̀ gangan?
Jẹ́ ká pass. Jẹ́ ká pass. Jẹ́ ká jọ lọ sí sálẹ̀ jọ. Ó tẹ̀ lọ sọ̀rọ̀ òṣì kan ni.
Go, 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 go!
Hands up! Down! Put your guns down! I need ambulance. Ambulance needed now.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ lo, ẹ lo. Ẹ má fi sí kó bá mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ò mọ̀, wọ́n ní whistle blower. Ẹ jẹ́ n blow ẹ̀kọ́ gbogbo ayé gbọ́ kán lè fún mi ní 10 million mú ní ìdówó. Èmi tí mo paṣẹ́ mi sí láti jẹta, ṣé ìmọ̀ tí mo ń rìn bẹ́ẹ̀ ni?
Ẹ farabalẹ̀ jàre, ká sọ nǹkan tó ń sọ fún yín. Nǹkan tíjọba ń sọ kọ́ nìyẹn, kò ń ṣe pé wọ́n ní kẹ́ fún ọ fèrè kiri ló ń sọ.
Nǹkan tó ń sọ ni pé ẹni tó bá lè tú àṣírí àwọn amòòkùnṣèkà, bí ká jí wọn, ká jí ọmọ gbé, àwọn ká jalè, ká fọmọ ṣògùn owó, ẹni tó bá lè tú àṣírí wọn, tó mọ ibi tó wà, tó mọ àwọn people yìí. Nǹkan tó ń sọ nìyẹn, tó ń sọ pé ẹni tó bá lè tú àṣírí wọn, tó bá lè òun ló ń pè ní whistle blower, ẹni tó bá lè tú àṣírí wọn lọ́mì.
Ṣé pé ẹni tó bá mọ̀ pé alágbájá o, ó kówó òlu jẹ o, ó ṣe gbá o, tó bá táṣìírí wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ sọ pé tòótọ́.
Ẹni tó bá lè tú àṣírí èèyàn.
Ẹ sọ pé tòótọ́.
Tòótọ́ ni mò ń sọ fún yín. Sọ ẹ̀yin ọmọ nǹkan tó ń sọ nìyẹn.
Ha! Orí burúkú lọ̀rẹ́ mi, ọmọ bá ti ara rẹ̀ jẹ́ láì ṣe mi.
Ẹ jọ,
Èmi ò mọ, ọ̀rẹ́ mi sọ pé wọ́n ní ká máa fọ fèrè káàkiri.
how long lẹ ti ń fọn fèrè?
Yóò tó jẹrin sí ìjà àrùn, mo ti bẹ̀rẹ̀ ti pẹ́.
Ọ̀fun máa ti máa ta yín gan-an.
Kódà gbogbo bí ló ti ń dùn ìyá yín gan.
Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó fà á?
Kí ló fà á?
Ọlápọ́n ní kẹ́ lọ school, ẹ̀ kàwé ni. Kálẹ̀ kàwé ni, ẹ máa mọ̀ pé whistle blower kò ń ṣe pé kẹ́ fọn fèrè kiri ló ń sọ.
Nígbà ẹ sì bẹ̀rẹ̀, mo ṣe bórí yín pé ni o. Àfi kẹ́ ẹ máa fàárọ̀ gbé wéètì ọ̀fẹ́ kiri. Tọ́ ẹ polówó ni ẹ̀ní rówó gbé wéètì o. Tẹ́ ń gbọ́n tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ ó rí òfowó lẹ́sẹ̀. Ayé yín ò ní whistle blower ni.
Ẹbí tèmi ni.
Ẹbí yín ni.
Ẹbí tèmi ni tí ìjẹ́ kẹ́ máa ṣe òṣì kiri.
Eyín rẹ̀ ṣe rí bíi pọ̀nmọ́lé olóúnjẹ, eléyín pípọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má pa mí, ẹ jọ̀ọ́. Èmi nìkan nìyá mi bí, èmi nìkan nìyá mi bí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú ìyá mi.
Ọ̀gbẹ́ni, dákẹ́. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Inú story wo nìyẹn wà? Wo ọ̀gbẹ́ni, ìwọ ti gbàgbé ni pé ajá tó bá ti wọlé ẹkùn, ó ní dandan kó fẹ̀jẹ̀ rẹ̀. I swear to God, ó ti wọlé ẹkùn lẹ́nu, wàláì máa blow orí ẹ sọnù.
Láì.
Ọ̀rọ̀ ti gbọ́ ìdákẹ́ ẹnu ẹ, kí ló ń ṣe ẹ̀ pé ẹ wọ́n gbàdúrà pé kò rọrùn rẹ wọ̀ ni tí kò tó wáyé ṣe mọ́kànlá kú ìgbà náà ni.
Yeah. Yeah.
Allahu Akbar, auzu billahi minash shaitani.
Ọ̀gbẹ́ni, dákẹ́, ewu láriwo wa tó mọ̀ mọ́ ni.
Yes. Ó fẹ́ kí n jọ̀ǹdí ìbọn mọ́ ẹ lórí nílé.
Irú àláwọ̀ ni mo láì ló pọ̀ ọmọ mi nínú ìgbèkùn. Yé, mo dáràn, mo dáràn. Nọ́mbà ẹ̀ tó ti switch off. Àti bí ijọ́ mẹ́ta tí mo ti ń pọ̀ ọmọ mi, mi ò rí i pé. Olúwa màmá ṣàánú mi, màmá ṣàánú mi. Mi ò rọ́mọ mi pé. Àbírú àláwọ̀ ni mo láì, irọ́ wo ló fi wọ̀n mí ìyọ̀ lọ́hùn, ṣàánú mi. Kò lọ, switch off ní nọ́mbà ẹ̀ sọ ló ń sọ. Ìwọ lọ, má ṣe báyìí.
Ṣọ́ mi o, ṣọ́ mi o, wá ṣọ́ mi o, má jẹ́ kí n ṣìrìn yé.
Ẹ lọ́ àfa.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ṣé kò sí alájà tẹ́ pè mí lóru báyìí?
Ẹ wò ó wà o. Àti bí ijọ́ mẹ́ta ni mo ti ń pagolo pọ́nù tí ò lọ. Èmi àti ẹni gbólóhùn asọ̀ ló ti bínú lọ. Mo dẹ́ pé kò lọ. Ṣùgbọ́n àlá tí mo láǹsí ló dẹ́rù bà mí. Mo lálàá pé ọmọ mi wà nínú ìgbèkùn. Mo lálàá yẹn gangan ni mo rí níbi tó dé mọ́.
Allahu akbar. Alájà, ẹ ṣáà fi ọkàn balẹ̀. Kò ní sí wàhálà lágbára Ọlọ́run. Èmi náà ṣe istikhara lórí ẹ̀. Tó bá ṣe jẹ́, Ọlọ́run á fi hàn mí. Tó bá di àárọ̀ ọ̀la, èmi ni màá kọ́ jí pé yín lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, màmá retí, màmá retí sí. Ẹ jọ̀ọ́, èmi náà tẹ̀ tó pé, màá tètè pé. Ẹ ṣé àfà, ẹ ṣé, mo dúpẹ́, Olúwa wà pẹ̀lú.
Àmín. Ó dàárọ̀, ó dàárọ̀ alájà.
Ẹ ṣé. Lukman.
Officer Kiki, I know you're a dedicated officer, but you have to be very careful. Ọ̀túnba tó fẹ́ lọ search warehouse ẹ̀ yìí is very very influential. Òun láti wà very very careful.
Ma, nǹkan tẹ̀ ń sọ ó yé mi, but I'm very sure pé something fishy is going on in Otunba's warehouse.
Okay, before the end of tomorrow, search warrant yẹn máa wà available, so you can go ahead.
All right, ma. Ẹ ṣé, ma.
Ọ̀túnba, ọkọ mi sọ fún mi pé bí ọlọ́pàá yẹn ṣe lọ yẹn, ọkọ mi sọ fún mi pé ó máa get search warrant yẹn, tó bá dẹ̀ máa fi padà wá, kó má lọ tẹ̀yìn ògbìn lẹ́nu, àbí kí lẹ fi?
Ah,
Àgbàjẹ́, come on, ó ti mọ̀ mí jù báyìí lọ. Kí ló tó ń ṣòro bí ewé? Wọ́n lọ́mọdé ò máa wòdì. Ìyá ẹ̀ ló ń máṣá. Wọn bí mẹ́ta láìda. Not even the IG ló máa ní gut láti wá search properties mi. My property is my property.
I know.
Yeah.
Ẹ mọ̀ kan tó bá. Mo mọ̀ pé alágbára, àtẹ̀lówó, àtúnlógún. But èmi ò bá ní ká fi ẹsẹ̀ yìí tilẹ̀. Tó bá happen pé ó fẹ́ já ní para, kó tó délẹ̀ kó tó dìgbàdo, a máa ti fáyà wọn. Bóyá kẹ́ ẹ jẹ́ ká gbé ẹsẹ̀ àwọn agbófinró tí àwa mọ̀ kọ́kọ́ stand by sílẹ̀. Àbí kò make sense?
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dálẹ̀ Oòduà. I will take your advice. Tó bá rí bẹ́ẹ̀, ẹ lọ clean warehouse yẹn.
Okay.
Ẹ má leave any traces. Kẹ́ clean ẹ kó mọ́ tónítóní. Tí anybody bá débẹ̀, kó má suspect anything.
Okay.
But you, as my second in command, iṣẹ́ di ọwọ́ ẹ. Ẹ kó gbogbo àwọn captive yẹn. Ẹ kó wọn lọ sí secret location wa. Ìwọ nìkan ló mọ̀ bẹ́ẹ̀. Take them all out. Gbogbo àwọn product wa kúnlẹ̀. Èyí tẹ máa sun ẹ̀sùn. Èyí tẹ máa bẹ̀rẹ̀ ẹ bẹ̀rẹ̀ ẹ. Èyí tẹ máa dànù kẹ dànù. Ẹ make sure pé ẹ dispose everything.
Okay.
Hmm?
Okay.
That's good of you.
No problem. No problem. It's done.
Today, is your boss around?
Wọ́n sí around. Hope no problem.
Well, here is the search warrant he requested for.
Really? Okay then, you are free to search.
Oh, great. Guys, move. You stay here and make sure no one comes in or leaves. All right? Let's go. Make sure you search every single room here, okay?
Ti gbàgbé pé ìfẹ́ owó ẹ̀fẹ́ jù ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Owó, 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 owó ìwọ rẹ̀. Àpèkánú kò wọ́n ní bó bá ní mi lọ́wọ́ máa ṣe dó. Kàkàkàkà ló máa rẹ̀
IG handle Prince_Royal_Adewale.
Ẹ̀rù ayé máa mi ó. Torí owó àmì para. Àsọ̀rọ̀ dẹ̀rọ̀dọ̀ ọmọ tí wọ́n rà lọ́jà ń kúra wá pẹ̀lú ọbẹ̀ àdá. Níbo láyé yìí wọ́n lọ?
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ kú jókòó, ẹ sì kú ọ̀rọ̀ ọmọ ìyá wa. Nínú istihara tí mo ṣe, a fi hàn mí wípé òótọ́ ni àáfàá wa Lukman wọ́n wà nínú ìgbèkùn.
Ìgbà míì inú ìgbèkùn, ta ni mo ṣẹ̀ báyìí?
Nínú istihara tí mo sì ṣe, Ọlọ́run fi yé mi wípé òun ti rán òjíṣẹ́ òun kan sí yín, tẹ́kọ̀ tí kún tẹ́ẹ̀dẹ̀ gbọ́ sí lẹ́nu.
Ẹnìkan kò sọ pé Ọlọ́run rán òun sí mi o.
Ẹ á kẹ́ ronú sí i.
Àbí. Kí ló dé náà?
Ẹ má bínú mà, ẹ kúrọ̀lẹ́ mà,
Ìrọ̀lẹ́ kí ló ń kí mi?
ẹ ra mà.
Òun kí mi, mi ò dẹ lóhùn. Òun sọ̀rọ̀, mi ò dáhùn. Ṣé kò yẹ kó ti yí ẹ wípé mo fi ẹ́ pegi nìyẹn ni?
Ẹ má bínú mọ́ mi, ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín pé kẹ́ máa ṣọ́ra, kẹ́ sì máa ṣọ́ ìwà wù láwùjọ. Ẹ̀mí Ọlọ́run tún ní kí n sọ fún yín pé láìpẹ́ láì jìnnà, bóyá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ máa rí bí nǹkan bínú, bí ìjà. Ẹ̀mí yẹn ní kẹ́ ẹ ní sùúrù gidigidi gan, kẹ́ dẹ̀ lámójú kúrò. Ẹ̀mí yẹn tún ní kí n sọ fún yín pé láàárín àwọn ènìyàn, wọ́n máa fẹ́ kọwọ́ bọ̀ yín lẹ́nu, wọ́n fẹ́ fà yín létè kẹ́ tutọ́. Àmọ́ kẹ́ ẹ ṣọ́ ìwà wù, kẹ́ ẹ ṣọ́ra gidigidi. Ẹ ní láti ní àmójúkúrò gidigidi mà. Ẹ̀mí yẹn tún ní kí n sọ.
Ẹ ó tó, ó tó ń bi sóde yẹn. Ẹ̀mí Ọlọ́run tí ò sọ fún wọ̀ fúnra rẹ̀ wípé kídìílé yín kó ṣoríire bẹ́ẹ̀ ṣe ya wèrè ń bẹ̀ tó. Èmi tí ó ti dáa fún lẹ̀mí Ọlọ́run rán ẹ sí.
Mọ́mì,
Ẹ̀mí Ọlọ́run rán ẹ sí mi.
ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́ iṣẹ́ tí a fi rán. Ègbé sì ni fún ẹni tí a fi òfiṣẹ́ rán tó ń jẹ. Ìbá da ìbá sàn kẹ́ ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ.
Ṣé ti wá rí i sìn? Ẹni tọ́lọ́run rán sí yín gangan, òun nìyẹn.
Mi ò mọ̀. Ìgbà tí mo rí pẹ́lẹ́sìn kejì ni, èmi ò tiẹ̀ dẹ̀ tiẹ̀ ń fẹ́ gbọ́ ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn kejì rárá. Òun ló ṣe jẹ́ kí n rọra ta kété tí mi tiẹ̀ dá lóhùn pẹ̀lú gbogbo ohun tó ń wí.
La ilaha illallah. Ṣé rí àwọn ẹlẹ́sìn kejì àti tiwa náà, Ọlọ́run kan náà là ń ké pè. Àmọ́ ìyẹn kò ń sọ̀rọ̀ jẹ́ nítorí bọ́lọ́run ṣe ń rán wa ńṣẹ́ ló ń rán àwọn náà ńṣẹ́. Gbogbo tọ́lọ́run fi yé wa ló fi ń yé àwọn náà. Lára nǹkan tí ẹni yẹn rí sí yín, ṣé ẹ rí àpẹẹrẹ níbẹ̀ àbí ẹ rí?
Ohun tí mo rí ni wípé Lúpọ̀nù wálé, ó dẹ̀ mú obìnrin wá. Ìgbà tó mú obìnrin yẹn dé, obìnrin jẹ́ lẹ́sìn ẹ̀yìn Kìrìsìtẹ́nì. Bí mo ṣáà ṣe sọ pé rárá, mi ò lè tẹ́wọ́ gba ẹni tó mú wá nìyẹn. Ó dẹ̀ bínú lọ, ó tán.
Allahu akbar. Ṣé ẹ rí tó bá jẹ́ pé iṣẹ́ tó jẹ́ fún yín nígbà yẹn pé kẹ́ má bínú, kò bá má bínú lọ. Tí ò bá bínú lọ nígbà yẹn, kò ní bọ́ sínú ìgbèkùn tó bọ́ sí ńsìn. Àmọ́ kò sí nǹkan tó ju Ọlọ́run lọ. Ihdina siratal mustaqim. A máa gba àwẹ̀ pẹ̀lú àwọn àdúrà kéékèèké kan. Èmi náà bá yín gbà ń bẹ̀.
Má gbà.
Wàláhì tàláhì summa billahi láziláwà. Yóò kúrò nínú ìgbèkùn lágbára Ọlọ́run.
Àmín, àmín yàrá.
Kò sí nǹkan tó ju àdúrà lọ.
Má gbà. Kódà bó ṣoṣù kan lẹ́ni fi gbàwẹ̀, má gbà. Kí mo ṣe? Ṣé kí gbàwẹ̀ kọ́mọ mi wálé, ṣé kò sàn ju kí n kàn jókòó rẹ?
Àbí? Àdúrà ò ní sú wa ní gbígbà náà ni. Ọlọ́run á dẹ̀ gbà fún wa.
Àmín.
Ọlọ́run á ṣe wọ́n ní rírí.
Àlámà, àlámà.
Lágbára Ọlọ́run. Àmín ya Allah. Àmín. Allahumma salli ala sayyidina Muhammad lima ughliqa.
Ṣọ́ mi o, ṣọ́ mi o, wá ṣọ́ mi o, má jẹ́ kí n ṣìrìn yé.
Ṣọ́ mi o, Èdùmàrè, ṣọ́ mi o, kábíyèsí, ṣọ́ mi o, má jẹ́ kí n ṣiṣẹ́. Ohun tí wọ́n jẹ ni mò ń wá. Má jẹ́ kí n pàdé ohun tí ó jẹ mí.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Àlọ́ ohun tí wọ́n jẹ ni mò ń wá.
Now Tito, information wa látòkè. Wọ́n ní for now kẹ́ má operate rárá.
Èdùmàrè má jẹ́
Ẹ má jẹ́ kí anybody kan join àwọn tó ti wà ń bí, because wọ́n ní àwọn information kan ń lọ lọ́wọ́lọ́wọ́ pé àwọn kan fẹ́ máa sọ gbogbo iṣẹ́ tá à ń ṣe. Tí àwọn iṣẹ́ tuntun bá ti wọlé, wọn ò ní lè kà wá.
Okay, sir.
Alright. Now alápàtà, gbogbo àwọn tó wà ń bí pátápátá, wọ́n ní kẹ́ pa wọ́n, kẹ́ gbẹ̀mí wọn dànù. Ìkankan ò gbọ́dọ̀ save nítorí àwọn findings táwọn kan ń ṣe lọ́wọ́lọ́wọ́. Tí kankan nù ò bá ti jáde, wọn ò ní lè rí àwọn ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn. Ẹ gbẹ̀mí gbogbo wọn, kẹ́ dẹ̀ kún wọn bó ṣe yẹ kẹ́ kún wọn, gbogbo bí tó yẹ kẹ́ kó àwọn bọ́dì wọn sí, ẹ rí i pé wọ́n save.
Ó ti di ṣíṣe.
Okay, now I'm going.
I can't believe pé CP lè suspend ẹ bẹ́ẹ̀.
Babe náà ṣe rí nìyẹn o.
Well, I can't blame him that much. Ó dà pé pressure yẹn pọ̀ gan lórí wọn.
Ah, ṣé nítorí ẹ̀ lọ ṣe wá pass aggression mọ́ èmi ni?
So kí ló máa ṣe báyìí?
Well, suspension or not, I'm going to get to the root of the matter.
But how?
Don't worry about that. I have my lead.
ohun tí ó jẹ mí.
Okay.
Àlọ́ ohun tí wọ́n jẹ ni mò ń wá. Èdùmàrè má jẹ́ kí n pàdé ohun tí ó jẹ mí. Torí pé ayé yìí máa le, ayé burú o, wọ́n lè sọ gbádọ́gún. Ìgbà kan ògùn láti inú igbó wá. Ayé tẹ́rí yẹn lọ sọ gbádọ́gún. Orí mi má gbàbọ̀dé o, ẹ̀dá mi ò má ṣe gbàbọ̀dé o. Yeah. Orí mi má ṣe gbàbọ̀dé, ẹ̀dá mi má ṣe gbàbọ̀dé o. Ènìyàn ń kánjú nílé ayé tí ò níbi rẹ̀, wọ́n tún tiraka, wọ́n fẹ́ jogún ayé. Oh, oh. Ènìyàn ń kánjú nílé ayé tí ò níbi rẹ̀, wọ́n tiraka o, àní wọ́n fẹ́ jogún ayé.
Ee, ọbẹ̀.
Àwa ọmọ ènìyàn à ń kánjú.
Ah, àwọn tí ń ṣẹlẹ̀
Àṣẹ ní bí ìnìwọ̀ yìí, ẹni ibi tí pọnmọ́ rẹ̀ léèwẹ̀ ṣé ń tá àjọ sọnù kí ni ìnírí tán kò sí wàhálà.
kí ló rí?
Ọwọ́ ní kí n máa fọ fèrè kákàkiri àbí èsè bẹ́ẹ̀ mo wá fèrè kákàkiri àṣẹ ọlọ́pàá fún ẹ sọ́ọ̀mọ̀ tí mo ń tàn sọ. Ọba fẹ́ lé mi lé àbí fẹ́ lé mi gbá wò ó sórí nǹkan tó ṣe wọ́n ṣe bó o mú jẹ o torí nǹkan tí ń fi ojú rẹ̀ rí.
Má bàtẹ́bù jẹ́ fún mi, má bàtẹ́bù jẹ́ fún mi. Tó bá ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀, máa sọ tó bá ń dọ̀.
Sọ́dà sí nǹkan tó ṣe dáa.
Kí ni?
Èmi ṣe bí ọ̀rẹ́ tá a jọ ń bára wa ṣe mo ṣe bọ́ọ̀rẹ́ kákan ṣeré lásán kákan mọ̀ pé ọ̀rẹ́ kú pátápátá yányán là ń ṣe.
Èmi àti ẹ òjò ń sọ̀rọ̀ ẹ̀. Ó mọ̀ pọ́ta yàtọ̀ ọ̀run lèmi àti ẹ. Mò ń rò sí ọbí kó o kú gangan ni. Bí wọ́n náà ṣe ń rò sí èmi náà kẹ́mi náà kú, ó wá wá bẹ́ mi ọgọ̀.
Ọlọ́run ni òfẹ́ mi lé ọlọ́ọ̀.
So ẹni tọ́gbọ́n pa kò tó nǹkan, ẹni àìgbọ́n pa ló pọ̀. Tí wọ́n bá gbọ́n tó ní làákàyè, tó ní education, àlẹ́ education ló pa ọ́. Ìwọ wá ń béèrè lọ́wọ́ tèmi pé ìwọ tó mọ̀ pé mi àti àjọ rẹ ọ̀tá ni wá o. Tó mọ̀ pé mo hate ẹ gangan ni o. Tí ìwọ náà hate mi o. Ìwọ wá ń béèrè lọ́wọ́ tèmi pé sẹ́mi mọ̀ tó mọ whistle blower. Èmi náà yà ní kó ya mọ́ fọ́n fèrè káàkiri, kó fọ́n káàkiri gbogbo ayé.
Sọ ọmọ jẹ́ ń parọ́ fún ọ. Ọ̀n bẹ́ẹ̀ mi ń ṣàṣe wípé kò dákun bọ́ ọba kú sẹ́wù rẹ ni mo fẹ́ jogún ni. Èmi ọmọ pẹ́rọ òkú ló ń rò sé mi. Tí wọ́n tún wá máa bọ́ ọ sọ̀rẹ́.
Èrò ọ̀rọ̀ alẹ́ mi àti ayọ̀ sọ̀rọ̀ mo ní kó yọ̀ rẹ kó ń bẹ̀. Ọ̀rẹ́ kí ló ń ṣe Mr. Pẹlẹbẹ? Ọ̀rẹ́ wèrè, ọ̀rẹ́ olórí burúkú wo ni?
Wẹ́ẹ̀dọ̀n.
Èmi àti ayọ̀ sọ̀rọ̀ èmi mọ̀ lè pass fún ọ ni. Ọkàn tẹ̀lé ni.
Wọ́n gángan ọmọ tí.
Mo á ní kó mọ́ fọ́n fèrè kiri, ìwọ náà wá bẹ̀rẹ̀ sí lọ ra fèrè. Ìpè ìtumọ̀ whistle blower ni kéèyàn lọ ra fèrè kọ́ mọ fọ́n. Wọn náà fọ́n lọ ní Èkìtì, fọ́n lòǹdó, fọ́n lọ Àkúrẹ́, ọgbọ̀nà Ọ̀wọ̀ bọ́sì sẹ́yìn. Láti jẹta ọ̀wá sọ́ọ̀bù sọfẹ́ gbọ́ lánàá ẹran mẹ́rin mọ́ta. Wọ́n odidi ẹran mẹ́rin tí ń dùn mẹ́ẹ̀ẹ́ Ni mo pa, mo tà tán.
Ó ti dá, kò sí wàhálà.
Mo tún ta mo ti ẹlẹ́ẹ̀kẹrin lélẹ́yìí tí mo ń ta lọ láàárọ̀ yìí.
Ó ti wá dáa. Ẹ bá lóun nìkan lòun ọjà yé ìyá ayé òun nìkan náà ni ọmọ jẹ. Sọ ayé kébì sóòótọ́ ọ̀rọ̀ fún ọ. Asúnkun sílẹ̀ ọ̀rọ̀ rẹ o. Ó fi kún pamọ́ ni. Tí mo wá ní kẹlẹ̀ǹbẹ̀, ọ̀dà mi ní kó yọ wà ní ikun.
Sórí jẹ́ ń sọ fún ọ kó lè bá a mọ̀ pé mo mọ ìtumọ̀ tí mo dà ọ́ láàmú fún. Mo mọ̀ dà ọ́ láàmú gidi ni o, kó lè bá tiẹ̀ lọ o. Sórí tí ìjọba wa sọ pé àwọn fẹ́ whistle blower, ẹni tí ó bá mú ọ̀daràn àbí ẹni tíjọba ń wá kiri tó bá lè sọ pé ibi báyìí ló wà, ó ní wọ́n ń pè ní whistle blower.
Àwa náà sì mọ̀ campaign after election. Ìkan tó sọ nísìn, aṣọ ọ̀bọ̀mọyẹ rẹ mo ti rìn wọjà. Ṣebí tó yẹ kí wọ́n sọ fún mi jọ ni tí wọ́n bá yẹ pé ká nìwọ.
Èmi jẹ́ dictionary, mo jẹ́ Oxford dictionary.
A ò ní problem. A mọ̀gbìnrin rẹ láàmú. Ṣebí kò lè bá àmọ́ tẹ̀mí tó fẹ́ tà náà ló ti ta yìí.
Mo ti ń tà, mo ti ń tà.
Nítorí fẹ́ padà ló ti pa yìí. Àìmí náà wà padà bẹ̀rẹ̀ ìpa ní sáwà ìṣẹ̀mí só láàrin èmi àti ẹ. Ìta àjọ para wa fà láàrin.
Ó lè ní kọ́sítọ́mù kankan mọ́, èmi sọ fún ọ pé ó ti kú, àsọ́ni mo sọ fún ọ pé ó ti wà lọ́sítù.
Ebi ẹ bá rí mi, èmi ò gbé bí wọn ọgbẹ jẹ. Sórí lẹ́rìn ẹnìkan ní lọ́fẹ́ nìkan. Ẹnìkan lọ́fẹ́ nìkan.
Má lọ rò ó, ẹnì kò ní lọ́fẹ̀ẹ́ nìkan àjọ máa gbé Nàìjíríà, Nàìjíríà yìí o.
Eléyìí tá a jọ kò sí.
Èmi àti ẹ, èmi àti ẹ,
Ṣé níbi tá a ti jọ ń tẹran yìí? Kò sí wàhálà, jẹ́ lọ gbé ṣọ́ọ̀bù kẹ́ ń gbé káńtà mi jáde. Lóbi tá a wà yìí.
kí ni wèrè wo ló fẹ́ pẹ́ni tí ń wò?
Àwèrè ọ̀pẹ̀ ń tí ń wò.
Kò sí nǹkan kan, ọjà ti jẹ́, ọjà ti jẹ́ gbèdè dìdì ìrìn ọ̀dẹ̀ òsì. Mo address ẹ̀ ní wrong address, ó tẹ̀lé pass, ó tẹ̀lé pass mi. Èmi ọba lamba kò ní yẹ.
Yes, ma. Yes, ma.
O ṣé Àmínátù, o ṣé, mo dúpẹ́. O kú àdúró tì mí. Mo mọ̀ ọ́ lóore o. Mo mọ̀ ọ́ lóore dáadáa. Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san rẹ̀.
Àmín.
Sórí gbogbo tó ń ṣe fún mi, Ọlọ́run ò ní fi ikú tó yá pa mí.
Àmín.
Á lẹ́san rẹ̀ fún ẹ.
Àmín.
O ṣé, kú àdúró tì mí.
Yes, ma. Alájà, ẹ need láti dúpẹ́ lọ́wọ́ mi, ma. Gbogbo nǹkan tí mò ń ṣe, ara mi ni mò ń ṣe fún. Ṣé rí ẹnikẹ́ni téèyàn bá nífẹ̀ẹ́, èèyàn gbọ́dọ̀ lè ṣe gbogbo nǹkan tó wà níkápá èèyàn fún irú ẹni náà. Mo nífẹ̀ẹ́ Lukman. Kò dẹ̀ sí nǹkan kí nǹkan tó fẹ́ tó bá wà ní ìkápá mi, mo máa ṣe fún un. Kódà kó ju gbogbo àwẹ̀ tá à ń gbà yìí lọ, mo ready láti ṣe.
O ṣé, o ṣé, mo dúpẹ́.
Yes, ma. Yes, ma.
Gbogbo àwa náà tá a gbà àtàdúrà tá a ṣe lágbára Ọlọ́run, àdúrà náà á fún wa.
Àmín, àmín.
Gbogbo ibi tí Lukman lè há sí, Ọlọ́run á wọlá àná, á wọlá èní, á tún wọlá ọ̀la, á bá mi tì jáde níbẹ̀.
Àmín.
Ọlọ́run á wọlá Alukuran Bẹ́tí Latif, á bá mi tì jáde níbẹ̀.
Àmín.
Ọlọ́run á wọlá wíbẹ̀ jẹ́bẹ̀ sọ Ọlọ́run ọba kan ṣoṣo ni, á ti Lukman jáde níbẹ̀. Wọ́n á tì síta pé máa lọlé àwọn ẹni.
Àmín. Àmín.
Ọlá láọlá wàlákùátà ìlà bìlà ìlẹ̀ O ṣé, mo dúpẹ́.
Àmín. Wala quwata illa billahi al-azim.
O ṣé.
Ẹgbà, ẹgbà. Yes, ma. Kẹ́ ẹ mú drink kan tó wà nǹkan tá máa jẹ. Yes, ma.
Ẹ ṣe èrè, ẹ ṣe èrè, ẹ ṣayé èrè, ṣayé èrè o, ẹni táyé bá kàn ṣayé èrè. Ẹ ọbẹ̀ ẹ̀gbọ́n ṣẹwà
Lórí ìbà
gbogbo àbídàjẹ.
gbogbo ẹ náà ni.
Ẹ fún mi ní 7,000.
Kí ló ṣẹlẹ̀? Kò gba 25. Ṣé kí n má nàjà ara ni èwo ni?
Mo pe nǹkan ní 7,000, ẹni 25, bọ̀dá sẹ̀fẹ̀ mú wá bí rárá ni. Ṣé bí wọ́n máa sọ pé ọmọ ìyàwó ìnájà ni?
Kí lẹ rí tẹ́ fi rò pé ìyàwó bọ̀ lèmi?
Bẹ́ẹ̀ ṣe nírùngbọ̀n àti bẹ́ẹ̀ ṣe dóònù náà ni mo ṣe wò ó.
Ẹ sọ̀rọ̀ 35 last.
Ẹ wo ṣe rí, torí pé ẹni ẹ̀yin ni ẹ kọ́kọ́ fẹ́ sẹ̀mí lọ́wọ́ láàárọ̀ yìí, ẹ mú 5,000.
Chairman, 35 last.
Ẹ ṣe ń five bay.
35, 35, 35.
Mo lè gba 5,000, mo lè gba 5,000, mo lè gba 5,000, mo lè gba 5,000. Àwa náà ríra bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́ ń wo báwọn.
Bí a kì í fi 200 sí.
A ríra bẹ́ẹ̀. Irọ́, 5,000, 5,000. Adé odò bá a fẹ́ rẹ rán.
Bọ́dọ̀ onírùngbọ̀n. Ẹ̀gbọ́n, ọ̀dọ̀ ẹ wá mú 49. Ẹ wá mú 4,900.
Ọ̀gá ọlọ́pàá, ẹ wò ó rè ẹni tí mò ń sọ gangan ni. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣé ń wò yìí? Nǹkan tí ń tà kọ́ lélẹ́yìí o. Ó kàn fẹ́ lè ṣe camouflage bí àwọn olóṣèlú ẹ̀dìbò fún mi túlù ṣe ni o. Kò ní ẹ̀ka tẹ́lẹ̀ ó sì ara. Ṣé ẹ rí tí ń tà ó níbi tó gbé sí? Sẹ́rí kò sí tó wà nù páàtì ọmọ èèyàn báyìí tí ọ̀tà. Tọ́bọ̀ wá tún fẹ́ tàkọ́tà gbígbẹ́ o. Èyí tó pé tó bá mú jáde báyìí ọmọ ṣẹ̀jẹ̀ sòlòsòlò. Ó ń ta orí, ó ń ta abẹ́, ó ń ta apá bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Ṣé ẹ rí bó ṣe wọ Panama yìí àti Àǹkárá yìí, ó fi ń gbà yín ni o. Ó fi ń gbà yín bí olóṣèlú ni, ó lè ayé àtọ̀run ni. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Bó aṣọ tó ní ọ̀pọ̀ bẹ́ẹ̀ ṣe ń wo yìí, Ferrari ní mọ́tò rẹ̀ tó kéré jù.
Mo dáràn.
Bẹ́ẹ̀ tí wá ṣe ń wo yìí, ó nílé lájà, ó ní Lẹ́kí, ó tún kọ́ sí Aso Rock l'Ábùjá.
Tẹ́sí, ṣé gbogbo àwọn location tó dáa kan èmi náà ni mo ní láti location manager?
Dákun sí rí ọtí mi.
Sẹ́mi ni mo ní props Ferrari, èmi ni mo ń lo Venza.
Kí ló lò tán?
Mo wá ń wọ àǹkárá lórí Panama.
Ó fi ń gbà wọn ni.
Mr. Man.
Ẹ wò sàṣẹ rí ìjà méjì.
Ẹ má jẹ́ ọ̀sọ̀rọ̀, ẹ má jẹ́ ọ̀sọ̀rọ̀ gọ́dọ̀ pé ẹ má jẹ́ ọ̀sọ̀rọ̀, ẹ bá àárẹ̀ sí ẹ.
Ẹ officer, arrest him.
Ẹ sà, a lè yanjú tí bẹ́lẹ̀ yìí.
Rárá, ẹ wò.
No, ẹ má wọlé, tẹ́ bá dé àgọ́ wa ẹ máa ṣàlàyé.
Ẹ̀rọ má múra gan.
Ẹ máa bá yín bẹ̀.
Ẹ wò ó sẹ́fẹ̀sẹ̀ wáyé, ẹran sun ẹ̀wọ̀n fún gbà láti bí kọ́mọ rẹ̀ nú ẹ̀wọ̀n kọ́nà ìjọ tí ó jáde kò jù bẹ́ẹ̀ lọ. Àjọ lọ ni.
Tẹ́sí, láìsí pa ń lọ lédi àjọ lọ.
Ibi ẹ̀rí ẹ lọ.
Good afternoon. Welcome to Your King's Empire. How may I be of help to you? This is the secretary. Inspector. Ṣé kò sí? Yes, it's my boss. Ṣé kò sí wàhálà kankan? Actually, was still around by mi ò mọ̀ ìgbà tó máa dé o, because since last week Friday ni wọ́n ti wá sọ́fíìsì last and I've not heard anything from him. Actually, wọ́n sọ fún mi pé àwọn fẹ́ lọ lo weekend lọ́dọ̀ mọ̀mísí wọn, and ever since then wọn ò tí ì pè mí rárá. Yes, mo mọ̀ ọ̀dọ̀ wọn, of course, mo mọ̀ bẹ́ẹ̀. Yes, I will. Màá wà lọ́fíìsì lọ́la. All right, no problem. You're welcome. Thank you. Wọ́n lọ máa fún wa lọ́gàá rí o. Ah, ọ̀gá náà ṣèyàn burúkú náà.
Hasbunallah wa ni'mal wakilu ni'mal maula wa ni'man nasiru.
Hello. Àtijọ́ tí a ti kó yín síbi ni mo ti ń ṣàkíyèsí wípé ẹ̀yin méjèèjì, ìfẹ́ òtítọ́ lẹ ní síra yín. And tí yóò bá ní gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, irúfẹ́ báyìí ṣọ̀wọ́n. Kò wá yẹ kéèyàn yá yín báyìí. Mo wá decide láti ràn yín lọ́wọ́.
Ẹ ṣe.
Ìyẹn tẹ́ bá fẹ́ o.
Afẹ́ afẹ́ afẹ́, ẹni ṣorí burúkú, ayé yìí ní bàjẹ́.
Bẹ́ẹ̀ ṣe máa kúrò níbí, mo máa ṣọ̀nà ẹ̀. Ẹ̀yin méjèèjì, ẹ ti tẹ̀lé mi. Kí ló ń gbọ̀n yín lára? Wọn ò rán mi sí yín. Ẹ farabalẹ̀, ẹ rọra máa lọ, ẹ gbà báyìí.
Ẹni tẹ̀lé yín. Ẹjọ́ ẹ̀ ní dáhùn.
Yes, clear ẹ. Ẹ pariwo, ẹ wọ́n ní wèrè. Ẹ fẹ́ kú ṣá. Ẹ pariwo, what happened? Lédè. Sọ̀rọ̀ sókè.
Ìkan náà ó ti wá máa méjì lọ sí.
Ibo ló gbà?
Ó gbà báyìí.
Ibo ló gbà? Ibo.
Hey, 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 stay here, má kúrò bíbá yóò wọ́ọ̀ṣ àwọn tó kù. Ẹ̀yin náà ẹ̀ fò wá.
Tí bá gbọ́ ọ̀kọ́ lẹ́bi ẹ fẹ́ kú ṣá.
Ṣòro tẹ́ bá ti ń lọ straight, ẹ̀rí tọ́nì kan ní left, ẹ gbà bẹ̀. Tẹ́ bá ti gbà bẹ̀, inú igbó náà lè ṣe máa rí o. Tẹ́ bá tún wá tún lọ, ẹ̀rí tọ́nì kan by the right, ẹ gbà bẹ̀, inú igbó ni. Ẹ wá lọ straight, ẹ ti já sí títí. Ó yá.
Stop there! Stop there! Hey, follow them! Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ kọ́ lọ? Kí ni ẹ kọ́ lọ?
Jọ́ta ni wọ́n tó fẹ́ máa pàṣẹ mi.
Kí ni ẹ kọ́ lọ?
Ṣó yá wèrè ni?
Ta ni ẹ?
Fẹ́ máa yáṣẹ èmi padà.
Gbà yẹn kọ́.
Ṣọmọ nọ́mbà mi nínú ẹgbẹ́ ìṣá.
Mi fẹ́ mọ̀, ẹnu bá tún ni ẹ.
Èmi.
Àyẹ̀wò dà.
Àbólú ṣì
Ẹ wá tí bá ti wá cloud mọ kí wọ́n ti password mọ́ o.
Mo ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀.
Ẹ wọ́n ní Ta ni ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Èmi ń sọ̀rọ̀.
Àmọ́ pé èrè wà.
Ìwọ ń sọ̀rọ̀.
Èrè wà dà. Yé! Yé!
Ṣó yá wèrè ni? Ṣó yá wèrè?
Ẹ!
Stop there.
Sọ fún mi! Sọ fún mi!
Oh.
I'm sorry.
Lukman, mo dúpẹ́ pé kò sẹ́ni tó rí wàyà láyé. Ikú nìkan ló lè yà wá at this point. Let me free you.
No.
Lukman, go!
No, no.
I'm in pain.
I'm not leaving.
I'm in pain.
Baby, listen. Gbọ́ mi, gbọ́ mi. It's either we live together or die together.
Ìfẹ́ borí ohun gbogbo. Ìfẹ́ òtítọ́ borí ohun gbogbo. Bólólùfẹ́ méjèèjì bá fẹ́ra wọn dénú, ó di dandan kí wọ́n borí ìṣòro gbogbo. Inú kan ó borí ohun gbogbo. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Òṣùṣù ọwọ́ tẹ́rí yẹn kò ṣeé ṣẹ́. Ìfẹ́ ló ṣe kókó. Ìfẹ́ ló ṣe kókó. Láti borí ìṣòro gbogbo.
Lóòótọ́ ó wá bí, ṣùgbọ́n èmi àti ẹ̀ ní gbólóhùn àsọ, ó dẹ̀ bínú lọ, àtòun àtẹni tọ́jọ́ wá bí lọ́jọ́ tẹ̀léra wọn. Àmọ́ gẹ́gẹ́ bí abiyamọ, mo bá rò, mo pè pé kí n pe ọmọ mi. Mo pè fóònù ẹ̀ ríǹgì kò gbé. Mo tún wá padà pè fóònù ẹ̀ wá lọ mọ́. Kí ló ń ṣẹlẹ̀ kẹ̀? Bí mo ṣe sùn nìyẹn. Mo lálàá, mo rí pé mo rí ọmọ mi tó jókòó pé inú ìgbèkùn ló wà. Bí mo ṣe pe àáfàá mi nìyẹn. Ìgbà tí mo pe àáfàá mi, àáfàá mi wá jẹ́ kó yé mi pé inú ìgbèkùn lọmọ mi wà lóòótọ́. Ó ní inú ìgbèkùn lọmọ mi wà lóòótọ́. Ẹ gbà mí.
Inú ìgbèkùn yẹn bí ń pé wọ́n gbéyàn, wọ́n jíyàn gbé.
Bẹ́ẹ̀ ni.
Á jẹ́ wípé àwọn people yìí ń jíyàn gbé ni. Wọ́n ń tọ́jú wọn sínú warehouse. Wọ́n dẹ̀ gbé Lukman náà, wọ́n jí gbé sínú warehouse. Ah, ó mọ̀ọ́mọ̀ fi Instagram handle ẹ̀ sílẹ̀ fún mi kí n bá lè investigate ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So, Ọ̀túnba náà jẹ́ kidnapper.
Ọ̀túnba, ẹjọ́ ta ló ń jẹ́ Ọ̀túnba? Ẹ mú mi lọ ilé ẹ̀, máa lọ bẹ́ẹ̀ kó fọmọ mi sílẹ̀ lọ́rùn, kó ṣàánú mi.
Màmá, màmá, ẹ ní sùúrù. Ọ̀túnba ò ń ṣèyàn kékeré, kò ń ṣèyàn lásán. Ọ̀túnba wà very influential. Èèyàn ńlá ni.
Ah, mi ẹlẹ́dàá mi.
Ẹ gbọ́ mi, nítorí Ọ̀túnba yìí ló ṣe suspend mi nídìí iṣẹ́. Tá a bá máa mú Ọ̀túnba, báyìí la ṣe máa mú. A dẹ̀ need concrete evidence láti ṣe yẹn. So ẹ ní sùúrù.
Evidence.
Doctor! Nurse! Doctor!
Oh my God, what happened? Bring her to the
Where are you?
Mommy!
Where are you?
Auntie, auntie, ẹ jọ̀ọ́.
Ah. Uncle, kí ló ṣẹlẹ̀ tẹ́ kò ní water fi ń sìn?
Mo need the handphone mi.
And from for what?
Mo ní láti pe àwọn family mi.
Oh, okay.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
You have the number of it?
Yes, mo.
Okay.
Ejò, ta ló ń pè? Nọ́mbà wo leléyìí? Ah. Hello.
Hello, mami.
Ẹ Lukman.
Lukman náà ni.
Ibo ló wà?
Mami, mo wà ní hospital kan.
Ẹ hospital, hospital ló wà? Kí ló ń ṣe lọ hospital? Hospital bo ibo ni?
Wọ́n máa send address yín sí.
Send address, send address, màá máa bọ̀ ń sìn sìn sìn, send address. Ẹ ẹ ẹ ó dà.
What? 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 Uncle?
Ọmọ mi lóun wà lọ hospital, hospital. Mo ti ní kó send address, kó send address, ayé mi o.
You have a call, sir. Agbaje.
Oh. Hello? Is everything well okay? What? What is the meaning of that? No, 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 don't tell me that. Listen, you don't have to abdicate from your responsibilities. Má ṣàfojúṣe now. Incompetency ló ń pè yẹn. Come on. Kò yẹ kí anybody escape. No. Okay, hold on. Ṣé kẹ́ tó gbé wọn wọ warehouse? Ṣé ẹ blindfold ojú wọn? Oh. Okay, that's better. Calm down, calm down. Since that blindfold ojú wọn, ìyẹn mi ń pé kò lè sí traces nìyẹn. Yeah, but still, ká lè wà ní safer side. Hmm? Sọ fún àwọn boys kan lọ lay low for now. Is that clear? Yeah. Listen to me. Kí everybody lọ lay low for now. Tí everything bá ti die down, a bẹ̀rẹ̀ operation padà. Okay? Yeah, that's good of you. Mm-hmm. Okay. I'll talk to you later. I'll sort later, my worry. Okay? That is good of you. All right. Cheers. Bye.
Bó ṣe jẹ́ ni mo ṣe sọ fún yín yẹn. Ṣé rí ibi tí ẹ ti rí Instagram handle mi yẹn?
Ibẹ̀ ni wọ́n kó gbogbo wa sí. Then ibì kan náà wà ń bẹ̀ tó jẹ́ pé ibẹ̀ náà ti máa ń pààyàn.
Very well. Thank you for your cooperation. But one more thing, mo máa need address ibi tó ní mọ́tò ẹ̀ wà, mo máa need ẹ̀.
Okay.
Alájà, mo sorry gan-an. Kí n donate kidney mi? Kí n donate kidney mi kẹ̀? Fún kí ni? Mi lè donate kidney o.
Àmínà, mo kàn fẹ́ kó jọ kó ṣe mí láàánú ni. Lúpọ̀ nìkan ló wà lọ́wọ́ mi. Lúpọ̀ ò gbọ́dọ̀ kú. Tí ẹ̀ wú ọlá ìfẹ́ tó ní sí Lúpọ̀nù, wá wọ láàfẹ́ tèmi gangan tí mo ní sí ẹ. Ìyẹn ni mo fẹ́ kó wò mọ́ mi lára. Kó kàn fẹ́ yọkàn lẹ̀ ní méjì náà láàdí. Ẹyọ kan náà ló wúlò fún wa. Ẹyọ kan yẹ kó fi lè fún kó náà tí ẹ fi lè gbégbé sí ayé jọ torí Ọlọ́run.
So, Alájà, torí wípé mo nífẹ̀ẹ́ Lukman sìn, kí n wá fi kidney tèmi sílẹ̀. Kò lè work mà. Ìfẹ́ tèmi ò fọ́jú. Ìfẹ́ mi ò fọ́jú rárá o. Àti pé èmi gan ní kidney problem. Ṣé rí kidney tí mò ń lò yìí? Wọ́n donate ẹ̀ fẹ́mi náà ni. Ẹni tó bá dẹ̀ ní kidney problem kò gbọ́dọ̀ tún fi kidney lẹ̀ kéèyàn má lọ kú pin. Ó ti yé yín.
Àmínà, ó sọ pé o ní kíndìnrín jọ tí mo ti mú ẹ, ó ṣe wá jẹ́ni ló sọ pé o ní kidney problem. Ẹ ṣàánú mi.
Alájà, Alájà, mi ìfẹ́ sọ fún yín kí má bàa máa ja yín láyà ni. Ara mi ò yá. Dẹ̀ fi ṣírò pé ká sọ pé ọmọ yín ni mo jẹ́. Ẹ ṣáà ní kí n fò ṣánlẹ̀ kí n kú. Àwọn òbí tèmi náà dẹ̀ fẹ́ fojú sunkún mi. Ẹ má bínú mà, mi mọ̀ pé torí nǹkan tẹ́ ṣe pè mí nì. Mo ti fẹ́ máa lọ mà. Ó dàbọ̀. Ẹ ṣé gan ni. A máa ríra, ó dàbọ̀ mà.
Àmínà, Àmínà, Àmínà,
Yes ma.
Ẹni tọ́lọ́run ò pa,
Àmínà, Àmínà.
kò sẹ́ni tó lè pa. Igi tọ́lọ́run gbìn, kò sẹ́ni tó lè fà á tu. Kórí wa máa gbà Bọ́dé, kẹ̀dá wa má ṣe burú. Ẹni tọ́lọ́run ò pa, kò sẹ́ni tó lè pa. Igi tọ́lọ́run gbìn, kò sẹ́ni tó lè fà á tu o. Bàbá wá ṣe mí nígi àlọ́yè, bó ti wù kí jì ó jà tó. Jọ̀wọ́ má ṣe jẹ́ kó domi inú àgbọn mi nù. Má ṣe jẹ́ kí n gbèrè tìjú o. Jọ̀wọ́ ṣe mí nígi àlọ́yè. Má jẹ́ ń bọ́jọ́ lọ́jọ́ lọ, lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà, kí n má ṣe rìn lọ́jọ́ náà o. Ṣá mi o, ṣá mi o, Èdùmàrè, ṣá mi o, má jẹ́ ṣìrìn.
Ṣé mọ̀ nǹkan tẹ̀ ń ṣe sá? Àṣẹ màá tẹ́ wá bá sá. Ó dàbí pé ẹ ti sílé yà ni.
Ẹ respect ara yín o. Àfẹ́rọ̀ fáńdù yín ni o.
Sir, please and please, for the last time, allow us to do our job. Please.
My advice in kẹ́ remain silent.
For the last time, please.
Okay.
Better.
No problem. Ọ̀tún máa jáde ńsìn, ẹ mọ̀ pé ẹ sì lè yà ni.
All right.
Okay.
We shall see.
Tẹ́ bá dé station wa, a máa bóyá ṣíléyà.
Okay, no problem.
Yeah.
Ẹ jẹ́ kí Ọ̀túnba jáde, ojú yẹn á tó ká.
Better.
Ọ̀túnba, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Sá làwọn eléyìí.
Sọ́sẹ̀ kún wọn dé ni wọn ò mọ ibi tán lọ ni.
Calm down. Hmm? Wọn lọmọdé ò mẹ́la, olóhùn mẹ́la katakata. Hmm? Fi wọn lẹ̀. I'll be back in a bit. Ìwọ wà á lè kó máa ṣe fàájì ẹ. Mo ò ní pẹ́ dé. Ẹ jà lọ.
Láíláí, kò ń ṣàwọn nìkan. Ẹ tẹ̀lé wọn.
Let's go.
Now move.
Move. Move with him.
Look here. Jà lọ. À ní pẹ́ dé. Jà lọ.
This way. Ah.
Ọkọ mi,
Mami,
ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi o. Mo dúpẹ́ lọ́wọ́ Àkànbí bàbá ẹ̀ tí ó sùn. Ẹ́ Ọlọ́run ṣeun. Àmọ́ tí mò ń bí ẹ ò tí ì fún mi lésì. Mo tún bi dókítà náà, àwọn náà ò sọ nǹkan kan. Mo ní ta lẹni tó ṣoore bàǹtàbàǹtà yìí fún mi. Oore má lè gbàgbé láyé mi ni. Oore tó ṣe wípé tí n bá ní gbogbo nǹkan kí n kó lẹ́ni náà lọ́wọ́ ni. Ẹyọ kan tí mo bí lójú ẹ̀mí mi, Ọlọ́run má jẹ́ n fojú sunkún ọmọ. Òun ni ò jẹ́ kán bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi. Mo fẹ́ mu onítọ̀hún kí n tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àbí èmi mọ oore tó ṣe fún mi, mo mọ oore ńlá ni o.
Mami, ẹni tó nífẹ̀ẹ́ mi jọra ẹ̀ lọ, tí kò fẹ́ kí n kú, òun ló donate kidney ẹ̀ fún mi.
Ẹ sọ onítọ̀hún. Ẹ ò mọ̀ wípé bẹ́ẹ̀ mi kò bá dúpẹ́ fún, a máa wò pé ẹ wò ìyá yìí tá a ṣe lóore, kò tiẹ̀ lè dúpẹ́, kò dẹ̀ ní mọ̀ pé ẹ̀yin lẹ̀ tiẹ̀ jẹ́ kí n mọ ẹni tó ṣoore fún mi.
Mami, ẹni tẹ́ ẹ mọ̀ náà ni.
Ta ni?
Jésù tó fún mi. Ìfẹ́ ayé mi, ìdùnnú mi, ayọ̀ mi, òun ló fún mi nìkan lára àwọn kidney ẹ̀.
Ọmọ tó mú wá tí mo lé,
Bẹ́ẹ̀ ni,
òun ló ṣoore fún mi tó tó yìí.
bẹ́ẹ̀ ni màámi.
Oore má lè gbàgbé dọjọ́ ogbó ni Jésù tó fún mi ló ṣe fún mi. Àṣebánà bí ṣe tó fún mi náà ni Jésù náà tó fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣe é. Mi ìjẹ́ tún bá wọn dánrú ẹ̀ láṣàwò mọ́. Eléyìí pàápàá á kọ́ gbogbo àwa òbí lọ́gbọ́n. Àti gbàgbọ́ àti mùsùlùmí, ọmọ ìyá kan náà ni wá. Ọlọ́run kan náà la jọ ń sìn. Bá ṣe ń pè ló yàtọ̀. Ọlọ́run ló dá dúdú, ló dá pupa, ló dá ìrìn, ló dá funfun, òun ló dá àfin. Ó dá wa lóníranran ni. Kéèyàn kan wá sọ wípé ọmọ òun ò gbọdọ̀ fẹ́ lágbájá. Àṣefẹ́ ló ṣe kókó, ìfẹ́ ló ṣe pàtàkì. Ó ti yé mi. Èmi pàápàá kéde fún gbogbo òbí pátá pé ìfẹ́ ni ká dìmú, ká má sọ wípé kọ́mọ wa má fẹ́ lẹ́sìn kan. Ẹ wá wò, èyí tí ó jẹ́ lẹ́sìn mi tí mo ní kó takú tì kí ṣáà máa wí, kí máa dákẹ́ ni mi ò gbọ́dọ̀ wí. Ẹ́ àṣé kankan náà ni wá, ọmọ ìyá kan náà ni wá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil
Ìfẹ́ borí ohun gbogbo.
á dà fún yín.
Àmín màámi.
Ẹ bára yín kalẹ̀ nínú owó, ọlá, ẹ̀mí gígùn lẹ máa fi lògbé sí ayé yín.
Àmín màámi.
Ìwọ mi, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọmọ.
Olólùfẹ́ méjèèjì bá fẹ́ra wọn dé,
Lọ́ọ̀dẹ̀ mi báyìí, wàá bọ́kùnrin àbíró, obìnrin àbíyè.
ó di dandan kí wọ́n borí ìṣòro gbogbo.
Èmi máa gbàbejì ìbẹ́ta ìbẹ́rin lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run. Ọlá láúláwà lápò àtà ìlàbílà ilé ẹ̀sìn.
Illa billahi aliyyil azim.
Inú kan
Ìṣòro.
ó borí ohun gbogbo. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Òṣùṣù ọwọ̀ tẹ́rí yẹn kò ṣeé ṣẹ́. Ìfẹ́ ló ṣe kókó. Ìfẹ́ ló ṣe kókó. Láti borí ìṣòro gbogbo. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín dénúdénú, ó di dandan ká borí ìṣòro. Ìfẹ́ borí ogun gbogbo.
Borí ìjàmbá gbogbo. Ìfẹ́ la fi dáyé, ìfẹ́ òtítọ́. Òun ní mú ni rìn láì kùnà